Jẹ́ kí n rọ́nà lọ, káráyé má pa kádàrá dà, kórìí mi bá mi ṣe, kí màmá lè jẹun ọmọ. Ẹ jẹ́ kí n rọ́nà lọ, káráyé má pa kádàrá dà, kórìí mi bá mi ṣe, kí bàbá lè jẹun ọmọ, kí màmá lè jẹun ọmọ, kí bàbá lè jẹun ọmọ, kórìí mi bá mi ṣe, kórìí mi bá mi ṣe. Sí, àtẹ̀wọ́ ọmọ ò bá la, a ò mẹ́ni tó kọ́, a ò mẹ́ni tó kọ́, a ò mẹ́ni tó kọ́. I pray for grace, oh, and I pray for blessing.
Ìjà géètì wọlé o.
We go help my destiny. Yes, I pray for grace and I pray for mercy.
Ẹ káàbọ̀ mà. Ẹ máa bọ̀ mà. Ó sú mi o. Ó sú mi o.
Kí n bóró.
Yes ma. Yes ma. Mo bẹ́ẹ̀ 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 ẹ sì ń sọ mo gbalẹ̀kù gbalẹ̀kù ẹ dà mí lóhùn.
Kò dẹ lóhùn bìtì báwo?
Ẹ dà mí lóhùn.
Ìjẹ̀bú ọ̀ wá lè jálẹ̀kùn wọlé.
Mo fẹ́ jálẹ̀kù, mo fi Ọlọ́run bẹ̀, mo fi babaláwo bẹ̀, mo fi àwọn fèrè àrí bẹ̀, ẹ sì rú mi bẹ̀.
Wọ́n ti jálẹ̀kùn náà, bàbá dọ́dọ̀ mi tó bá yẹ kó ṣe kọ́kọ́ fúnra ẹ̀ nínú ilé kọ́, ó ṣẹ̀ṣẹ̀ wá dúró ìjà tèmi. Níjọ́ ká lọ jálẹ̀kùn jọ.
Ẹ máa bọ̀ o, ẹ máa bọ̀ o.
Ṣé bí wàá tiẹ̀ ti wàá múlẹ̀kùn wàá tiẹ̀ wàá tiẹ̀ jẹ́ mọ̀ kọ́kọ́ ti fẹ́ dé.
Mo gbìyànjú, ẹ ṣílẹ̀kùn mi, ẹ ṣílẹ̀kùn mi.
Ẹ ọkọ mi, ṣàlàáfíà ni. Kò sí náà. Máyọ̀wá.
Máyọ̀wá, ìṣílẹ̀kùn yẹn.
Máyọ̀wá sílẹ̀kùn náà, àbí wọ́n ní gbogbo eléyìí sí ìṣọ́bá dáná sí mi lọ́rùn ni.
Mommy is back.
Máyọ̀wá. Máyọ̀wá.
Máyọ̀wá, mommy is back o.
Máyọ̀wá, ẹ ọmọ tó máa ṣẹlẹ̀, bá mi lọ sínú mọ́tò níbi gíà yẹn, wàá rí extra key ńbẹ̀. Èmi máa mú yẹn dání just in case.
Ṣé ìgbà sọmọ, your mommy is back.
Bá mi sọ fún Máyọ̀wá, mọ́mì ni.
It's mommy o.
It's me, jọ̀ọ́ nítorí Ọlọ́run ọkọ mi, ṣàánú fún mi ọkọ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Bá mi ṣí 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 ṣí. Ah! Ah! I quit. Mọ́mì, Máyọ̀wá, Máyọ̀wá, mọ́mì, Máyọ̀wá. Mo ti dáná. Ọmọdé ìparí sí i. Ọmọdé ìparí.
No, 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 no.
Bá mi mú o, bá mi mú. Má jọ gé ẹ lọ́ba mi sàmù. Mú múlẹ̀ múlẹ̀ yẹn, mú jìnnà. O ṣe, bá mi gbé dìde. Bá mi gbé dìde, Bá mi gbé dìde.
Mayowa, don't do this to yourself.
Ah, tí Máyọ̀wá bá ti kú, tó bá ti pa mí mi ò lè kú mọ́.
Mayowa.
Sit down.
Hey.
Ṣé o fẹ́ pa mí ni? Ẹ ọkọ mi, kí ló dé tó ń gbé mi lẹ́yìn sókè? Ṣé bí mò ń bẹ sọ̀rọ̀ ní gbogbo ìgbà? Mo dẹ̀ ń jẹ́ kó yé wípé ikú kankan ò ní pa ẹ́, àrùn kárùn kan ò ní gbé ẹ dè.
Àmín.
Gbogbo ìgbà ni mò ń pray fún ẹ náà.
Stop crying.
Ẹ Máyọ̀wá, ṣé o fẹ́ kí n jáde láyé ní kíákíá ni?
Stop crying. Stop crying.
Ẹ ọkọ, ó ti tó, yégbọ̀n, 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 yégbọ̀n.
Tito. Eh?
Ó ti tó, ó ti tó, ó ti tó. Mommy is here now, okay? Mommy is here now. You can look at me, okay? Just look at my face. Aha.
Sorry.
Mommy is here now. Mo wà níbí, okay?
Sorry, sorry, sorry.
You are not going to die. You are not going to die. Don't do that again.
Amen.
Eh?
Please. Please.
Máyọ̀wá, don't you ever do that again. Ṣé o mọ̀ pé o máa pa mí ni? Tó bá kú mo máa lọ kú ni now. Eh? Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà, mo ní kò le tó yẹn.
Kórìí mi bá mi ṣe,
Kò ṣe ohun tó tó yẹn rárá.
yóò bá mi ṣe, kí bàbá lè jẹun ọmọ, kí màmá lè jẹun ọmọ,
Look at you. You are beautiful. You want to lose all of this? Eh? Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mi ò ní mọ sàárè ọmọdé, Ọlọ́run ṣàánú mi.
Àmín, àmín Jésù.
kórìí mi bá mi ṣe.
Mi ò ní fojú sunkún ọmọ o.
Stop crying.
Máyọ̀wá is fine, okay?
Sí, àtẹ̀wọ́ ọmọ ò bá la, a ò mẹ́ni tó kọ́, a ò mẹ́ni tó kọ́, a ò mẹ́ni tó kọ́. I pray for grace.
Orí mi bá mi ṣe, ẹlẹ́dàá mi gbà mí ẹ̀.
Oh.
Ọjọ́ kan Akíìmù máa blow, Akíìmù máa dolówó, Akíìmù máa dọlọ́lá o, Akíìmù máa dolówó o.
Ah.
Orí mi bá mi ṣe, ẹlẹ́dàá mi gbà mí yé. Akíìmù máa dolówó, Akíìmù máa dọlọ́lá, Akíìmù máa di superstar.
Eh?
Dákun torí Ọlọ́run. Akeem, ṣé bọ́ọ̀ tí ń bọ̀ ni ọ̀sẹ̀sẹ̀ rórin kọ ni àbọ̀ tí mo ń kọ́ tẹ́lẹ̀?
Irọ́ o, nígbà tí àǹtí mi fi sùn ní alẹ́ àná, òun ni mo kọ orin náà.
Lọ́dún báyìí, ọmọ ẹ ti blow fa. Ó ti sọ eré tó pọ̀. Sọ́rí, ọ́ blow débi pé gbogbo àbàbò gbogbo ilẹ̀ adúláwọ̀ ní ọ̀bọ̀ wọ́n gbọ́ délé ìbò tí wọ́n náà mọ ìyá fọ́tò gidi báyìí.
Àmì àlà, àmì àlà.
Ó ní dùn gan olóhùn orin ẹ̀yìn wọ́n sì mọ blow wọ́n sì mọ
Akeem, ó wàá kọrin fún ẹ̀gbọ́n rẹ̀ Bíńtà náà. Ó wàá sọ pé bọ́ọ̀ tí èmi ń gbá ń pé indi superstar nínú bọ́ọ̀lù ìmọ̀ ọgbà bíi sí Ronaldo àbí bíi Pogba.
Àwọn kan wọlé. Ọ láìkẹ́ wọn alálùbáríkà kúkú dábàá yìí ẹ̀ tọ́jà pé mo mà ní ọ̀ tí ọ̀gùn Messi.
Ó sọ pé Messi náà.
Àgbákò lọ́mọ àgbákò ni. Alálùbáríkà ọmọ lọ́wọ́
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yá kọ́kọ́ sáré kọrin fún mi.
ọ̀ ń gbá yá.
Bíńtà o, Bíńtà o, lọ́jọ́ kan lọ́jọ́ kan, ó sì máa lówó, ó sì máa gbá bọ́ọ̀lù káàkiri àgbáyé. Bíńtà o, ó sì máa blow, ó sì máa lówó, àgbábọ́ọ̀lù àgbáyé.
Ah. Ah.
Bíńtà o, Bíńtà o.
Eh.
Tọ́wọ́ ló bẹ̀rẹ̀.
Ọ̀sẹ̀ ọ̀sẹ̀ àbúrò mi.
Bàbá yín sórí ire tọ́pọ̀. Sọ́rí wọ ọmọkùnrin ìwọ ọmọkùnrin tiẹ̀ ìmọ̀ mánéjì wọ mánéjì àní jẹ́ fún wọ Ọlọ́run wàá fi wọ́n gbogbo rẹ̀ dẹ́lẹ̀ fún mi yóò fi rọ̀ lọ́rùn ìwọ̀n mọ̀ sọkọ fún wọ èyí máa ń mánéjì wọ.
Wọ́n wà dá lóhùn. Kó ṣì kúrò. Ah! Ah!
A lè sáfara ẹ a lè sáfara ẹ.
Sẹ́miu! Sẹ́miu! Ṣé ìwọ fẹ́ kú ni?
Irọ́ ikú kò tọ́ sí mi, ikú yẹ lórí mi.
Ah! Bàbá mi yóò pa ọ́.
Ẹ akọrin bàbá rẹ ni.
Ẹ́ ó ní agídí púpọ̀.
Ẹ ẹ
Mo máa ń sọ fún ìwọ. Bàbá mi yóò pa á. Má ṣe eléyìí mọ́.
bàbá rẹ sí bàbá rẹ ní ọ̀fẹ́ ọ ni àníkàjẹ́ mọ́ jìpọ̀ ká máa rògbò ká máa lẹ̀pọ̀ ká máa jìpọ̀ gbogbo ẹ mọ́ lọ bó ti jẹ́ kó mọ́ lọ ṣé wọ́n sọ fún bàbá rẹ lé kó mọ fọ́kàn ni.
Ah! Ìfẹ́ kí o kú ni.
Ẹ ẹ lè kó kàkàjẹ́ irin.
Ọ̀rẹ́ mi ni ìwọ. Ìyìn sì fẹ́ kí o kú. Má fọwọ́ kàn mí kí ìwọ wá padà kí o máa lọ sí ilé ti ìwọ. Kí bàbá ti èmi má mọ̀ pé o tẹ̀lé wa lọ pọn mi.
Bàbá rẹ kò ní sọ sí ayé bàbá rẹ alẹ́ mọ́ àwa náà ní bàbá wọn ní bàbá ń gbẹ́jọ́ o.
Ó kúkú mọ bàbá títí èmi.
Bàbá rẹ lè jáde bàbá rẹ lè ti ṣe kí ni àmì ti bàbá rẹ wọ́n fi bàbá rẹ alẹ́ mọ́ bàbá tó ju bàbá rẹ bàbá tá a ní wọ́n fi lẹ̀ ká mọ́ jìpọ̀ aláàláfíà ẹ ẹ ẹ ẹ
Wo Akeem, jẹ́ kí a máa lọ sílé. Alákòóbá ni ìyàn yìí, jẹ́ kí a máa lọ. Alákíá ẹ. Ọ̀yá máa kọrin, máa kọrin.
Bíńtà o, Bíńtà o, ó sì máa gbá bọ́ọ̀lù.
Fún dì mọ́ bí wọ́n bá gbàsọ lójú egun rẹ̀ wọ́n mọ̀ lólólólólólólóló nínú kaba tó Sẹ̀míù ooo Sẹ̀míù ooo ọ̀sìn mọ́ fẹ́ bí ń ta ọ̀nà bí ń ta èmi ní ìbá tí ọ jẹ́ sọ́ni èmi ní ìtúnṣe.
Kórí mi bá mi ṣe, kí màmá lè jẹun ọmọ. Ẹ jẹ́ kí n rọ́nà lọ, káráyé má pa kádàrá dà. Kórí mi bá mi ṣe, kí bàbá lè jẹun ọmọ, kí màmá lè jẹun ọmọ, kí bàbá lè jẹun ọmọ.
Slowly, you don't have to rush it. Drink more, drink more. Good. How do you feel now? Much better. Pẹ̀lẹ́. Ẹ máa ní láti excuse me, Mr. Ma. All right.
Ọ̀rọ̀ ẹ ṣé, mo ẹ kò tọ́jú mi.
You're welcome, ma.
Ẹ ṣé o. Ìwọ Mọ́ráyọ̀, bí mo ṣe ń ṣe fún ẹ tó, ìwọ kọ sílẹ̀ fún mi pé I quit. So you are quitting. Ta ló fi I quit sílẹ̀ fún? Èmi? Ẹ Máyọ̀wá, pẹ̀lú gbogbo làálàá kòókòó jọ̀ọ́jọ̀ọ́ gbogbo wàhálà mi. So you were not even looking at that. So when you now kill yourself, what do you think will become of me? How do you think I want to live this life without you? Your father is no more. I am the only living thing for you. And yet, you quit? Really? Really? Ìkà ni ẹ́. Máyọ̀wá, ìkà ni ẹ́ o, okùn rẹ ni sọ fún ẹni. Mo jókòó tì ní wípé yes, àgbélébùú mi ni, màá dẹ̀ máa gbé. O dẹ̀ fẹ́ sọ mí, o fẹ́ sọ mí di ìyá játijàti. O fẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní sunkún for the rest of my life. Tó dẹ̀ yẹ pé torí titi ẹ̀ náà ni mo ṣe ń sáré káàkiri. Lórí kó lè dá, kó lè lọ́la. Do you actually want to take your life? So tí mi ò bá wọlé, you would have taken your life. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? And what do you think will become of me? I'm equally dead. Like you don't get it.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ah, doctor.
Ẹ kú ìtọ́jú.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun, sir.
Ọlọ́run ní jẹ́ ká fojú sunkún ọmọ.
Àmín, àmín.
Ẹ ń bọ mọ́mì Máyọ̀wá. Àwọn nǹkan tí mo ní kí ẹ máa bá mi ṣe lórí Máyọ̀wá, ẹ ṣe.
Doctor, kò sí ohun tẹ́ ní kí n ṣe tí mi ò ṣe. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Is there anything I'm supposed to do that I didn't do for you?
Ẹ àwọn nǹkan tí mò ń try láti sọ fún yín lélẹ̀. Máyọ̀wá bó ṣe wà yẹn, mo ní kẹ́ má máa jẹ́ kó máa wà lonely mọ́. Pé kò dáa. Ṣé rí tó bá ti dá jókòó yẹn ló máa máa ṣinú rò. Tó bá dẹ̀ ti ń ṣinú rò, ó lè lead to anything. Ìyẹn ló fà tó fi fẹ́ stab rẹ̀. Ṣé ó ti yé yín sìn?
Doctor, she was never alone. Nígbà tí mo rí pé mo fẹ́ jáde nítorí tiẹ̀ náà dẹ̀ ni. Ó láwọn ọ̀rìn kan tí mo fẹ́ rìn. Wípé kí n lọ kí n dẹ̀ sáré lọ kí n dé ni mo ṣe ní pé kọ̀rẹ́ ìwà bá mi dúró tì. Mo dẹ̀ sọ fún yẹn wípé bó bá jẹ́ pé òun máa sùn ni kó o dúró tì until tí n bá padà dé, don't leave her alone. Àbúrò mi yẹn, doctor, níṣẹ́ ló ń fi ọgbọ́n àrékérekè kan ó ṣàfihàn yẹn bọ́ síta.
Ẹ ara nǹkan tí à ń sọ náà nìyẹn. Ṣé rí ọ̀rẹ́ ò mọ condition tó wà, bẹ́ẹ̀ kò mọ nǹkan tó ń ṣe. Ẹ̀yin nìkan lẹ mọ condition tó wà, tẹ̀dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ṣé rí bóyá deceive yẹn tó tàn jáde, tó bá jẹ́ pé ẹ̀yin lẹ wà nílé pẹ̀lú ẹni, kò sọ̀rọ̀ tó lè bá yín sọ tẹ máa fi jáde kúrò lẹ́gbẹ̀ẹ́. Ṣé ti understand? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, ẹ need láti monitor Máyọ̀wá dáadáa. Ṣé ti gbọ́? Nǹkan tí mo fẹ́ sọ ni. A máa discharge ẹ̀ ń sìn.
Discharge.
Ó ti wà okay.
Irọ́, irọ́, ẹ dókítà, ẹmọ tó ṣẹlẹ̀ á lọ bí kankan. Ṣe bó òun náà lẹ ní pé kí n máa mú bọ ní kiri. Ẹ kò burú, ọjọ́ 4 èmi ti kaṣọ dání. A máa lo ọjọ́ 4 yẹn, ó máa pé mi báyìí. So tó bá ti ń wọ toilet, máa bá o. Tèmi náà bá dẹ̀ fẹ́ lọ sí toilet, á máa bá mi wọlé. Tó bá ti ń wẹ̀, máa dúró síbẹ̀ fún ẹ, if that is how you want it. Ṣolóò lọ́rọ̀ gbọ́.
Kò le tó yẹn, mọ́mí Máyọ̀wá. As you can see, she's fine now. Máyọ̀wá, how are you feeling now?
Much better, sir.
Much better. Ṣé ti gbọ́? Alright, go take care. Má yọ mọ́mí lẹ́nu ṣùgbọ́n. Alright, ẹ kú tọ́jú mà.
Ẹ ṣé, mo dúpẹ́, Ẹ ṣé, mo dúpẹ́, olè tí iná ò ní dàrú.
Yeah, mo kàn ní kí n wá check on you. Yes, ma. Àmín, àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
All right, madam.
Ẹ kú tọ́jú wa.
Yes, ma.
Thank you, sir.
Yeah.
Ojú ẹ̀ wò kò woko, ó dàbí pé kí n là ẹ́ ní kò. You actually want to kill, you want to quit on me, isn't it? Isn't it?
I won't do that again.
Eh? With all my efforts. Tó dẹ̀ mọ̀ pé bàbá ẹ̀ ò sí láyé mọ́ and it's just me. And yet you still want to quit on me.
Mommy, I'm sorry.
Sàlámù àlékún. Ẹ lẹ́ wá. Ẹ pẹ̀lẹ́ dé. Àwọn ọmọ yín tó wá rẹran, wọn ò mówó lẹ̀ o. Wọ́n sì ń pọ́ ibà àwọn ń bọ̀ wá kó ètò kù. Bí wọn bá mówó lẹ̀, wọn lè kẹ́ran fá. Bàbá ti sanwó kan tán ni wọ́n tó kó mi. Bí wọn bá sanwó dé, wọn lè kọ́ màlúù kankan mọ́ o. Owó lòwò. Bí wọn mówó lẹ̀ dé, kò sẹ́ran lẹ̀. Ẹ ṣeun. Wọ́n pè yín, wọ́n pè yín. Bó ẹ ti ń bọ̀ dé, bó ẹ ti ń bọ̀ látàárọ̀. Ẹ wò ó, wọ́n fún ọ lẹ́gbẹ̀ẹ́ tó kù lẹ́nu mi fá.
Bàbá Bíńtà, bàbá Bíńtà, ìpè bíi tíbò. Ah, kí ló dé?
Nígbà téèyàn bímọ méjì tó máa ń rìn lọ látàárọ̀ tó sáré bí orí tó fáńgì. Ọwọ́ pé mọ́ fún ọ lépè.
Ẹ dákun, ẹ mọ̀ fún àwọn ọmọ tèmi lépè o. Ẹ mọ̀ fún wọn lépè. Kí ló dé? Ah, kí ló dé tí ẹ̀yin ò mọ̀ wá ṣépè fáwọn ọmọ tèmi lójoojúmọ́ fa? Ah, kàyà kúrí o, ẹ mọ̀ ṣe sùúrù o.
Mo ṣe sùúrù. Ṣé mo bímọ méjì tó ga tó yìí? Iṣẹ́ ilé wọn àṣe, àárín ilé iṣẹ́, ó lọ fara látàárọ̀, ó lọ dé, ó sá lọ bí orí tó sẹ́ńgì, ó ṣẹ̀ṣẹ̀ à ń bọ̀.
Ń bọ́ iṣẹ́ làwọn ọmọ yìí náà ń ṣe látòórọ̀ fa. Iṣẹ́ wọn ṣe. Akeem rè, ó lọ sódò lọ pọnmi látòórọ̀ ni. Bíńtà kẹrẹ kò sinmi látòórọ̀. Iṣẹ́ ilé ní í ṣe fa. Ah, kí ló dé?
Wo, wọ́n bá sòótọ́ ọ̀rọ̀ dé, kọ́ sòótọ́ ọ̀rọ̀. Ìwọ, ṣé wọn ò wí fún ọ pé kó yé gbá bọ́ọ̀lù mọ́? Ìran Fúlàní wo lọ rí tí ń gbá bọ́ọ̀lù? Lómi, àwọn ọmọ alálùbáríkà tí Fúlàní bí wàrà báyìí, ó ní wọ́n ń ṣe. Bọ́ọ̀bẹ̀ lọ́wọ́ Balógun Ajíkòbí, bọ́ọ̀bẹ̀ lọ́wọ́ Balógun Alálẹ̀mọ́. Wàrà báyìí la fi sọ lálọ́dọ̀ obìnrin.
Ẹ̀yin náà nu. Ẹ̀yin náà lẹ mọ́ ń jẹ́ kọ́mọ bá wa Fúlàní pa àjà rárá.
Kí nípa ilé ni? Ẹ ọ̀rẹ́ yìí dé. Ẹ mọ yí Fúlàní ni. Bí Fúlàní ṣe tó báyìí nísìn, àwa là ń darí yín ní Nàìjíríà yìí nísìn, tá ń darí yín, à ń ṣe yín bó ṣe wù wá, àti ń fàlùbáríkà tẹ̀lé yín, ẹ gbára dúró ní kẹ́ ẹ gbáre. Ẹlẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ bára wa Fúlàní ṣe ẹ lè jẹran kẹ́pẹ́ ta yín. Bẹ́ẹ̀ yóò bá ṣènáwó, ọwọ́ Fúlàní gbọ́dọ̀ wà ń bẹ̀. Bí ó bá tí ì sọ́wọ́ Fúlàní ń bẹ̀, kò lè sórí rédé. Wọ́n pe ẹra màálù, ta ní ń da màálù? Fúlàní náà ní ń da màálù. Abẹ́ mọ́ ni. Ìwọ gbómi kọ́ tẹ̀lé mi.
Kina buga kwallo ko in kina buga a dinga tafa ma kuma ana tafa ma. Bakin ta kamar baki agwagwa. Taf ọ̀ranu àbọ̀wá bá ń tiẹ̀ fa ọmọkùnrin ẹgbẹ́ rẹ.
Bíńtà, ibo nìwọ náà gbà lọ látòórọ̀?
Màmá mi, ẹ má bínú sí èmi. Ìròyìn ayọ̀ kan ni èmi mú wá fún ẹ̀yin.
Ìwọ mú ìròyìn ayọ̀ wá fún mi?
Bẹ́ẹ̀ ni, màmá mi.
You are welcome home. Yes.
All this for me?
Yes, all of that for you. We always want you. We love you. Thank God you're back home. You are welcome home.
Thank you, Mommy.
Yes, I will love you. Yes, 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 welcome.
Oh, Moyo, oh.
Oh. Thank you, my darling.
You're welcome, Mommy.
Thank you so much.
Welcome back, oh.
Thank you, darling.
DJ May, welcome back, welcome back, oh.
Yes, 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 yes.
You are welcome. We miss you. We love you. You are welcome. We love you. We are happy family from the bottom with you less minutes. Oh,
You can say you love us too.
I love you too.
Thank you, darling. Thank you, my darling. It's good to have you back home.
You are welcome.
Mo fẹ́ kó farabalẹ̀ o. O ṣé ye, o ṣé gan ni mo dúpẹ́, thank you very ah, ta ló bẹ́ẹ̀ kọ́?
Àrè hydrate mi máa da èmi rè kọ́ fúnra mi.
Welcome back home, DJ Man.
Ẹ welcome back home. Mo ya ilé yẹn síbẹ̀ yẹn mọ̀ kọ́ lọ́dọọdọ ń rẹ̀.
Ó ti yé mi. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, thank you very much. Ẹ ọkọ mi, ṣé o kò fọkàn balẹ̀ o? Mo fẹ́ kó take it easy o, ọkọ mi. Jọ nítorí Ọlọ́run, má pa mọ́ mi lẹ́kùn. Mi ò lẹ́lò mi ní kankan níbò mi o.
Ah, no, no, mommy, mommy, no, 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 no. Ẹ má ké. Ọlọ́run jẹ́ ká rí ọ̀rọ̀ ẹkún mọ́ nínú ilé. Ẹ dẹ̀ ní sunkún lágbára Ọlọ́run. Ẹ dẹ̀ má gbàgbé nǹkan tí dókítà sọ fún yín o. Ẹ má sunkún. Ó yá, ẹnu ojú yín nù. And now, on to the surprise of the day.
Yes.
DJ Mill, we present to you your love, your baby, your sweetheart, your heartthrob, your sugar pie.
Your boo boo. Your sugar
Really? Your baby.
Your baby.
Your one and only.
Only.
Mr. Leye, all the way from America.
Oh, it's a lie, oh.
I can't believe this.
Yes, oh.
Well, that's a surprise for you.
Leye, like we spoke yesterday. Oh, there's sọ fún mi pé o ti dé sí Naija.
First and first, I'll say I'm sorry. Hmm? Má bínú, mo ní kàn fi surprise ẹ ni. But bí mo ṣe gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni mo kàn wò pé kí ni mo ń dúró ṣe. I mean, next available flight to Lagos, mo ní láti wá rí ẹ. Mommy, thank you so much. God bless you.
Thank you, darling.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Thank you, honey.
A ní fojú sunkún ara wa lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
You know, baby, the truth about it is, humans in life are set to be responsible. As they are given a due autonomy to an effective responsibilities, so will they carry it out vividly or effectively. Ìwọ kọ́ ló ní life ẹ̀ náà. Ọlọ́run ló fi life yẹn síbẹ̀. Tó bá dẹ̀ wù ló máa mú, tó bá wù á filẹ̀ síbẹ̀. So why are you in a rush? Why would you try to commit suicide for what? You don't need that.
Ó yà mí lẹ́nu.
Hey, it's not good for you. We all love you.
Yes, we love you.
Yes, yes,
love you.
Ẹ wo DJ mi kẹ́hìn tó sọ́fọ́. Nothing we bring, nothing we go carry go. Kí ló wá dé kàmúlé ààyè tó DJ mi ẹ̀fẹ̀ ní music.
No, Ìjẹ̀bú. Ṣebí wọn náà fẹ́ di DJ. So go play some music for us.
Ah, Ọlọ́run o, máa play DJ.
Wá wá.
Ẹ bá ń gbọ́ndọ̀ yìí gbẹ́ o jàǹgbàlà jùgbí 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 jàǹgbàlà, gbogbo ilé lomi rọ́ sí jàǹgbàlà jùgbí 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 jàǹgbàlà. Ẹ bá ń gbọ́ndọ̀ yìí gbẹ́ o jàǹgbàlà jùgbí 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 jàǹgbàlà.
Ah, Hakeem.
Ọmọ ní wàrà.
Orí ẹ̀ yìí ó ti ga ní.
Ẹ ṣé gan ni. Binta, Binta, Binta that sells the best wàrà in our community. How you doing now?
Wọ́n òyìnbó tí ìwọ ti pọ̀ jù. Ṣé gbogbo ìgbà ni o máa ma ṣe òyìnbó ni?
It is your beauty.
Ó ti pọ̀ fún mi jù fa.
See, it is your beauty that doesn't make me to get myself. See, I want to buy you gangan.
Èmi kọ́ ló fẹ́ rà.
Ẹjọ́ ẹ̀ ó pọ̀.
So don't talk to me anyhow.
Ẹ ẹ fi àbúrò ti tèmi sílẹ̀. Má bá àbúrò tèmi sọ̀rọ̀.
It is only you are my in-law. If not, it is something that I will do. Just drop it.
Ńlá.
Come and No problem.
Ńlá ká ńlá ni.
Come and sell yourself for me.
Seller.
Wọ́n ra ilé lẹ́yìn fẹ́ rà.
Just sell wàrà 200 for me.
Ní 200.
See, your beauty gone. You don't want me to get myself again. I've never seen Aboki, sorry, the Fulanis that fine like this before. I'm only afraid of your father. Because now if I want to go and do introduction now, they will be beating somebody.
Fi omi sí.
You want water?
I want water, put water.
Èmi ti fi omi sí.
Binta, Binta.
Òun ni eléyìí.
Thank you very much.
Ìwọ gbà.
Binta, when are you coming to my house now?
Coming to your house.
Yeah.
House.
1,000 years.
Because you want to come to my house, you are saying 1,000 years. See, let me tell you something. It is my agbo that will later date your adìyẹ at last.
Wọ́n ń tà yìí. Ọ̀nà gidi ni wọ́n ń tà yìí o. Kò sí nǹkan tí àwọn
Binta, Binta.
ìgà fẹ́ ṣe fún ìwọ. Ṣé o ti gbọ́ mi?
Àǹtí mi, ẹ ṣé gan.
Máa ní lọ́kàn pé ọ̀nà tí ó wà yìí, ọ̀nà tó tà ní ṣọgbà.
Bẹ́ẹ̀ ni, àǹtí mi.
Aha. Má jẹ́ kí ẹnì kankan.
Gbé wàrà wá kó wá ta wàrà fún wa.
Ṣé etí ń dùn yín ni àbẹ́ ẹ gbọ́ pé à ń pe oníwàrà?
Wá ń bí kó wá ta wàrà fún wa.
Ṣé ẹ gbọ́ pé à ń pe oníwàrà àbí ṣé àwọn ìyá yín wọn kọ́ yín lé ni?
Ìyá mi.
Akeem, kí ni ìwọ fẹ́ ṣe? Má gbàgbé gbogbo ọ̀rọ̀ tí èmi máa ń sọ fún ìwọ pé tí o bá fẹ́ dé ibi gíga, kì í ṣe gbogbo ajá tí ó ń gbó òun ni o máa fún lésì. Ṣé ti gbọ́?
Kò dé ní dá fún ẹ fún nǹkan tó sọ yẹn. Máa wo ẹranko lásán lásán yìí, Fúlàní lásán lásán, òun náà ń ṣe bí èèyàn.
So àwa ló ń pè lájá, kò dẹ̀ ní da fún ayé ẹ̀ máa bàjẹ́.
A dẹ̀ máa kọ́ ẹ.
Sórí ẹ̀kọ́ tí wọ́n kọ́ ẹ lè yẹn, èní la máa kọ́ ẹ.
Gbé káàkiri nínú fi wàrà jakujaku.
Wo ọ̀rẹ́ mi.
Ẹ jẹ́ kí n rọ́nà lọ.
Àgọ́ ti kọ́
ẹ. Kórí mi bá mi ṣe, kí màmá lè jẹun ọmọ. Ẹ jẹ́ kí n rọ́nà lọ. Káráyé má pa kádàrá dà. Kórí mi bá mi ṣe, kí bàbá lè jẹun ọmọ, kí màmá lè jẹun ọmọ, kí bàbá lè jẹun ọmọ. Kórí mi bá mi ṣe.
Hello, what?
Kí bàbá lè jẹun ọmọ, kí màmá lè jẹun ọmọ.
This is nature. Oh my God, I love it here. Ah. These people are like living a good life. Ọjọ́ tí wọ́n bá rí jẹ, wọ́n dúpẹ́. Ọjọ́ tí wọ́n ò rí jẹ, wọ́n dúpẹ́, wọ́n gbá kámú. Ah! Kò sí ẹrù kankan tó fẹ́ bá wọn nínú igbó yìí. Ah! Ṣáká lára wọn dá o. Ẹ̀fọn ò lè jẹ wọ́n kí wọ́n ní àwọn fẹ́ gba hospital lọ. Nah, I don't think that's possible. Hmm? Wọn ò ní insecurity níbí báyìí náà. Ah! Àmọ́ ìwọ Ọlọ́run, why tí o ò ṣe create mi síbí báyìí now? This is good life. I mean, they're living so happily. Eh? Àwọn èèyàn yìí ti gba kámú ibi tí orí dá wọn sí now. Ah! Aha! Kámú. Ta ni ó fẹ́ gbọ́ kámú sínú ìyà? Torí kò sí court tí a fẹ́ gbé Ọlọ́run lọ ni. Ṣé ìran gidi wá ní ìran Fúlàní ni? Tí wọ́n bá fẹ́ kí oríkì Fúlàní, wọ́n ní àwọn tí wọ́n fẹ́ràn ẹran màálù ju ọmọ bíbí inú tiwọn lọ.
Ṣèbí ìjàmbá ọkọ̀ kan ló ṣẹlẹ̀ ní ìgboro ní ọjọ́ kan. Ni wọ́n bá béèrè pé àwọn mélòó ni wọ́n fara pa nínú ìjàmbá ọkọ̀ náà. Ni ẹnìkan wá dáhùn pé èèyàn 10 àti Fúlàní 2 òun ni ó fara pa nínú ìjàmbá ọkọ̀ náà. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ṣé Fúlàní ò kí ń ṣe èèyàn ni? Ìwọ Ọlọ́run, ṣebí ọgbọ́n kan tí ọmọbìnrin yìí sọ. Ó ní òun fẹ́ràn ibi báyìí. Ó ṣe kúkú yí kádàrá wa padà. Kí èmi bọ́ sí ipò tí òun wà. Kí òun dẹ̀ bọ́ sí ipò tí tèmi. Ṣíọ̀.
It's a dream.
Ah. Àlá tiẹ̀ ni.
Oh, I want to go back to my dream. Can I go back?
Àmọ́ ìwọ Ọlọ́run, bí ò bá tiẹ̀ wo ọlá ti tèmi kí o ṣòwò fún wa. Tí ẹ wo ọlá pé ìwọ ló fún Hakeem ní tálẹ́ǹtì orin yìí. Ayé òde lè mọ̀ pé ó ń kọrin láìsí owó. Nítorí dandan ni àbúrò mi gbọ́dọ̀ di superstar. Ah. Àṣé mo tiẹ̀ gbàgbé sùn síbí báyìí ni? Ah, nǹkan tí mò ń sè. Eh.
Ẹ jẹ́ kí n rọ́nà lọ, káráyé má pa kárà rọ́dà. Kórí mi bá mi ṣe kí bàbá lè jẹun ọmọ. Ẹ jẹ́ kí n rọ́nà lọ, káráyé má pa kárà rọ́dà. Kórí mi bá mi ṣe kí bàbá lè jẹun ọmọ.
Timi, Skipo àti Lawrence nǹkan.
Ẹ wo, bí mo ṣe ń bọ̀ sí, mo dé ilé wọn, bọ̀ mọ́mí wọn sọ fún mi pé wọn ò sí nílé. Èmi sì bí àwọn kiri lọ àbí.
Alright, má tiẹ̀ má bọ̀dá lórí yẹn, má bọ̀dá. A ní issue kan tí a fẹ́ treat láàrin ara wa mi báyìí. Ẹ jọ̀ọ́, kí làwọn nǹkan tí a máa ń sọ ní gbogbo ìgbà wípé a ò fẹ́ kó máa ṣẹlẹ̀ láàrin wa ní nǹkan tí ò dáa?
Ẹni ká máa ṣe ìlara ara wa.
Ká dẹ̀ yé dọ̀tí ara wa náà.
Ẹ tún ní ká fi ìfẹ́ kan àti ìṣọ̀kan ká fi máa bára wa lò.
Yeah, nice one. Ó ṣe wá jẹ́ àwọn nǹkan tá a kà lẹ̀ yìí wípé a ò fẹ́ ká máa ṣe. Ó ṣe wá jẹ́ pé òun làwọn kan wá mú lókùnkúndùn tó sọ di iṣẹ́, tó sọ di nǹkan tó máa máa jí ṣe ní gbogbo ìgbà. Ṣadé àti Ìjọkẹ́, ẹ̀yin mo bá sọ̀rọ̀. Kí ni reason tí ẹ fi lọ dènà de Bíńtà, tẹ́ da ọjà tí wọ́n gbélé lórí tẹ̀ dànù?
But coach, mo rò bóyá mo ti explain ọ̀rọ̀ yìí fún yín better tẹ́lẹ̀ náà.
You are very stupid. O expect pé kí n believe àbí? Kíyàn ṣe wàhálà kó gbé ọjà lọ́mọ ẹ lórí. Kọ́mọ náà wà wò pé jẹ́ kí n kiri lọ kí family mi lè, kí family wa lè jẹun. Ẹ wá lọ dènà dé, ẹ da ọjà ẹnu. Ṣé dandan ló fi ń ra ọjà lọ́wọ́ èèyàn ni? No, ṣé dandan ni? Is it by force?
But coach, tó wáyé pé ẹ wà níbi tí scenario yìí ti ṣẹlẹ̀ ni, ẹ máa rí bí Bíńtà ṣe ń ṣẹnu ṣàkàṣàkà. Ìṣe ló kò ń bú wa tó ń sọ̀rọ̀. In fact, ó tún sọ pé ajá ni wá.
Ajá dẹ̀ nìyí. Torí pé èèyàn tó bá jẹ́ èèyàn tó jẹ́ lọ́rùn ara kò ní hùwà bẹ́ẹ̀ ṣe hùwà yẹn. Tó bá ní nǹkan míì tó tún lè fi yín wé ju ajá lọ, ó yẹ kó fi yín wé.
Ajá ni yín, and mò ń pa láṣẹ ni, mi ò dá lábàá now. Ẹ̀yin méjèèjì, ẹ máa dá 5,000 naira fún Bíńtà.
Ẹ́ coach, ṣafẹ́ ro didi màálù kan fún ni, whereas wàrà tá a dànù kò ju ₦1,000 lọ, so why?
Ṣadé, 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 kí ló tí wọ́n ṣe máa ń gba ọ̀rọ̀ coach báyìí? Coach omi nìkan tó ń sọ, wọ́n ṣe máa ní ká dá ₦5,000, bóyá ₦500 lọ sọ, ₦5,000 owó òkè nẹ̀.
5,000 òkè ni. Ẹ wá fẹ́ dá ₦5,000, ẹ ní dá ₦5,000 nínú kẹ́ ẹ fi club yìí lẹ̀, àbí kẹ́ ẹ dá ₦5,000, ẹ ṣèkọ́ni méjèèjì. And again, ojú tí mo tiẹ̀ wá dì yìí, tí mo dì yìí, tí mo dì tí n tó la ẹ̀yin méjèèjì, mi ò fẹ́ rí yín mọ́ ibà kí n tó la ojú tí mo dì yìí.
Coach, ẹ jọ̀ọ́.
Ah, coach, coach, ẹ jọ̀ọ́, ẹ dákun. Ẹ má torí títí èmi lé wọn kúrò nínú team. Ẹ jọ̀ọ́, èmi ti kúkú fi owó títí èmi dín fún màmá mi. Ẹ jọ̀ọ́, èmi ò fẹ́ wàhálà kankan. Ẹ jẹ́ kí wọ́n máa play la. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Ah, coach, ẹ jọ̀ọ́, Bíńtà ti ń bá wọn bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́. Wọ́n dẹ̀ ní tí ẹjọ́ bá ti mẹjọ́ lẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ má bínú, coach.
Everybody dem bá yín bẹ̀ coach, wọ́n bá yín bẹ̀ coach. Ẹ dì mọ́ wọn kẹ́ bẹ̀ wọ́n jàre.
It's okay, it's okay.
A ò mẹ́ni tó kọ́. I pray for grace oh, and I pray for blessing. Kí n bólóore pàdé o, wey go help my destiny. Yes, I pray for grace and I pray for mercy. Kí n bólóore pàdé o, wey go help my destiny. Ẹ jẹ́ kí n rọ́nà lọ, káráyé má pa kádàrá dà. Orí mi bá mi ṣe kí màmá lè jẹun ọmọ, kí bàbá lè jẹun ọmọ.
Ó mà ga o. Kò sí ohun tó ba àgbà nínú jẹ́ tó bíi kí babaláwo dífá tán, kó wá ní pé ọ̀rọ̀ ilẹ̀ yẹn ò gbẹ́bọ́, kò gbé tutù. Olówó ṣeun gbogbo tán, ìyẹn ò tiẹ̀ dọ́dọ̀ tiwa rárá. Olówó tiwa rí nǹkan kan ṣe, àròwó wa àrífi rí nǹkan kan rà. Kí mo fẹ́ ṣe báyọ̀ lọ?
Mommy. Mom.
Ọkọ mi.
Ẹ tún ti ń sunkún.
À, rárá o. Ẹ ó máa wọ̀ tí ẹ. Èmi mà ti gbà fọlọ́run ọba. Àbí kí ni mo fẹ́ bọ́lọ́run ọba ṣe? Èyí tó bá ti wù wọ́n kí wọ́n wí, tolúwa làṣẹ. Ibi tó bá ti wọlé Elédùmarè náà ni kò ṣe ọ̀rọ̀ kó darí ọ̀rọ̀ wa sí. Ti gbà fọlọ́run.
Well, mommy, mo lálàá kan.
Ò lálàá?
Yes, mom.
Ah ah. Irú àlá wo?
Àyíyẹ ayọ̀ àyíyẹ ayọ̀ àyíyọ àyà iyọ àyíyọ àyà iyọ. DJ May in the building. Chiki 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 chiki. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n purọ́ tán ẹ. Ẹ jọ náà kọ̀ọ̀kan ẹ máa mú èmi náà lọ. Ẹ jẹ́ kí n máa tẹ̀lé wọn. Ṣé mo sọ wọn kí ẹ wò mo lè bá ẹ máa drive o, kí n tún máa ṣe kiri, kí n bá ẹ máa gbé dédé ẹ kọ́ tí ń pè tán ní tebù. Àbúrò ẹ̀gbọ́, ẹ jẹ́ kájọ máa lọ. Kájọ máa jó yá fún wọn nẹ́gbẹ̀gbẹ̀, ó yá fún wọn nẹ́jẹ̀jẹ̀ jíjẹ kó dẹ̀ ònìyàn idol ẹ́.
Ṣé tèmi bá.
Mú ẹ dání.
Ẹ.
Ta ló máa máa ṣí gate fún mọ́mì?
Ah, DJ mi, ẹ dá padà. Ọlọ́run ìsọ dédé ẹni. Ẹ jẹ́ ká jọ jòrò pọ̀. Ẹ jẹ́ kí bẹ́ẹ̀ máa gbé báàgì, kí n máa ṣe kiri, kí n tún máa dáàbò ká dán wà bẹ́ẹ̀ tíkítíkítíkí wá wá wá.
Tí bá dé, a jọ máa sọ.
Ẹ ó ah ah ẹ yé madam, yé madam.
Ajia.
Náà.
Ah ah. Oúnjẹ tó ṣe ń mọ̀dún fa ó débẹ̀, gbogbo ẹ̀ ṣe déédéé. Bó o ní nbó lọ ti rówó tó fi ṣe bẹ̀? Torí gbà tá à ń lọ dé àfún yín lówó torí ẹ̀ sí nǹkan tó bí wa nú àmúwọ́ ọbẹ̀ ẹlẹ̀. Bó o ló ti jẹ́?
Ń bọ́ lọ́run jẹ̀dá lọ. Ọlọ́run jù yín lọ. Nbẹ́yìn ti kẹ́ni yín lẹ̀. Ọlọ́run sì ti ṣèyanu tiẹ̀.
Nbó lọ ti rí ìyanu tó ń pariwo ifá? Dúró, ṣé kìí ṣe pé ọtí ń tọ̀ lọ́kùnrin?
Tẹ̀lé àwọn wo?
Àbóyé àwọn owó wa tá a tọ́jú náà lẹ́tún tẹ́ yọ́mú.
Ńbo mo ti ráyè? Ńbo mo ti ráyè? Bíńtà ọmọ mi, ọmọ alálùbáríkà, òun lọ́lọ́run lò láti fi ṣe gàárì tíra wa nínú ilé ilé mi.
Bíńtà?
Bẹ́ẹ̀ ni.
Nbó ló ti rówó?
Ńbo ni ò ti ní rówó? Ibo ni ò ti ní rówó fa? Ẹ mọ̀ ranjú mọ́mọ́, kọ́mọ mọ́ lè rè gbá bọ́ọ̀lù, kó mọ̀ sóríire, kó mọ̀ wọ́n náà ti jẹ àti mu wá fún wa. Nbí eré bọ́ọ̀lù tó lọ rèé gbá lórí pápá, ibẹ̀ ló ti gbégbá orí kẹfà tí wọ́n sì fún lówó tàbùà tàbùà.
Subhanallah.
Ìyún la fi dáná, ta fi ń jẹun, ta fi ń ṣe bí ọlọ́ba látòórọ̀.
Subhanallah. Ìwọ obìnrin, ọbẹ̀ fún májèlé dé. Sọ ọbẹ̀ fún májèlé jẹ.
Májèlé kọ́, oúnjẹ ọmọ ni o.
Oúnjẹ ìyàwó nu.
Oúnjẹ ọmọ ni, kò sì ní korò mọ́ alẹ́ nu.
Ṣé kìí ṣe oúnjẹ tí ó pọ̀ lórí? Mo bí ọmọ tó yẹ kó máa ṣe nǹkan tí mo fẹ́ kó máa ṣe dé. Ìwọ pé kó lè máa gbá bọ́ọ̀lù. Bọ́ọ̀lù àlàákà. Kó lọ máa gbá bọ́ọ̀lù. Ọwọ́ ń fẹ́ mi nírú oúnjẹ irú ẹ̀ jẹ. Bí n bá wọlé ní ìsìn, gbogbo tẹ́sẹ̀ ní kó dànù.
Ó dẹ mọ́ bínú, Ọlọ́run ó ṣàfalágbára yín sùúrù.
Ní pé kó wá máa wá fún mi lóúnjẹ oúnjẹ àlàákà kó ní kẹ́mi ọmọ.
Ẹ lẹ́ o, ẹ kú iṣẹ́ o.
Sẹ̀míù.
Ẹ kú afẹ́rẹ́.
Bóò ni?
Ẹ kú dásìkò yìí.
Kó àtòrọ̀.
Sọ́wọ́n yá.
Ẹ ǹlẹ́ dé.
Ẹ ǹlẹ́.
Ẹ ǹlẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ rọra. Ẹ ǹlẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ ǹlẹ́.
Mo wà ń gbòòrò ni n bá gbọ́ wọn ni wọ́n ṣe ìdíje kan pẹ̀lú bá sì gbégbá orókè ńbẹ̀, wọ́n fi lówó tabua, ó bọ́nu ọlá, ó bọ́nu yìí, òun ló mọ̀ à wọ́n ní ìdíje orin ni. N bá wọ pé gbogbo àwọn ọmọ mọ̀ ń lu yìí, kò sí tó kọrin nù wọn àfàkìm Ọlọ́run fọmọ lẹ́bùn pọ̀ kó tó lanu bẹ́ẹ̀ orin ti ń bọ̀ ni. Nkọrin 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 bá ní kí n wá fún un kó wọn lọ sórí ilé ń bẹ̀ o, kó ba lè bọ́ sáyé o, kó wọn náà dàbí àwọn Davido tí wọ́n kọ tí wọ́n tó mọ tàkásùfé ní máa báǹkì o. Lè gbọ́ yín.
Lọ́wọ́ gbà á yóò jù ọ. Ṣé jóná, ṣé wọ́n fẹ́ kọ́ lọ́wọ́ àlàkà rẹ ni?
Ẹ sà.
Ọ̀rí mi lórí ìjòkódé, ọwọ́ àmúwèé bọ̀ fà á, ọ̀múwèé fún ìwé kíni, ìwé orin, ìwé ọ̀là. Olóríire mo mọ̀ ọ́ sí o, bọ́ọ̀ bá fẹ́ mo kó lẹ̀ ní o, orí ibú tó wà lẹ̀, bọ́ọ̀ bá fẹ́ pinnu ẹ̀, ìwé gbẹ̀kọ́ kú omi.
Kí n bẹ́ pè dé o. Bóyá kẹ́ ẹ wò kẹ́ ẹ mọ́.
Sọ fẹ́ sórí ibú.
N fẹ́ ṣe, n fẹ́ ṣe. Bọ́ bá tiẹ̀ bọ́ bá kú lẹ́fẹ̀ẹ́ mú kan náà. Ẹ mọ̀ bá yí ẹ mọ̀ dẹ́ran yín o.
Wo ìwọ ọmọbìnrin, wọ́n fún ọ lépè, wọ́n fún ọ lépè o, pẹ̀lú gbogbo òsì àtọ́rí ibú tó ń ṣe kiri ifá, wọ́n fún ọ lépè. Ṣé ìwọ ọmọbìnrin ó fẹ́ sọ̀rọ̀ mi dé bí ejò tó kọjá lórí àpáta tí ò wá nípa kankan? Mo bí ọmọ méjì, màálùú kúnlẹ̀, kọ́mọ tiẹ̀ músẹ́ mi kínú rẹ̀ ó máa dùn. Ọ ní kò ní rí bẹ́ẹ̀, ọ ń wá wàhálà fa, ọ ń wá wàhálà.
Ha, bàbá Bíńtà, ẹ rí pípọ́n ojú mi o. Wàhálà, ẹ rí pípọ́n ojú mi fà, kí ló dé ganan? Ah, ṣé nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni?
Mẹ́wàá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣé nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni?
Mẹ́wàá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ dákun, ṣé dandan ni kó jẹ́ wípé òwú tí bàbá bá gbọ̀n lọ́mọ ọ̀ràn ni? Ṣé dandan ni? Kí ló dé? Ẹ jẹ́ káwọn ọmọ yìí kí wọ́n lọ sóríire, kí wọ́n lọ kóríire wálé, kí wọ́n lọ kórè oko wálé.
Ṣé oríire Fúlàní ìdí màálù lọ́wọ́ o? Ibẹ̀ ní gbogbo wọn ti ń soríire tí wọ́n ti ń sàlùbáríkà. Kọ́kọ́ mú àwọn olóṣèlú tí ń ṣòṣèlú lọ́wọ́, àìmọye ọmọ wọn tí wọ́n ń fi sípò nísìn, ṣé wọn ò soríire ńbẹ̀? Ṣé gbogbo wọn ò soríire? Ọwọ́ àwọn màálù wà nílẹ̀, kó jẹ́ káwọn ọmọ mi kópa kí wọ́n da màálù, kóbìnrin ó da wàrà, kálùbáríkà ó wọ̀lú, ọ̀pẹ kí wọ́n lè máa gbá bọ́ọ̀lù, ọ̀pẹ kí wọ́n lè máa kọrin.
Ẹ wò, ṣe fẹ́ gbọ́? Àwọn ọmọ tèmi ò lè dá màálù, wọn ò dá màálù. Ẹ jẹ́ kí wọ́n lọ rè gbòòrò, kọ́ lọ rè sóríire wá, kí ló dé fà?
Ai, bari in tambaye ki da Allah, tambaye da ke. In Akim kuma zai waka, wakan kirki kamar za a ce wakan Muhammad Shata shi kenan, ga wakan kirki kuma ba wakan kirki za a dinga ce ba komai ba komai a cikin waka. Wani irin waka kenan? Da wakan da bindo komai ana kira sa.
Tambaya nake.
Har yanzu kenan. Dole ne.
Dole ne. Oke, tí wọ́n bá sọ pé nísìn tó pé ọ̀kọrin, wọn náà rórin táwọn Barrister ń kọ bá tó rò pé orin nígbà tí wọ́n tún lọ tán, orin sì ń rìn. Irú àwọn orin la fẹ́, kì í sọ orin tí yóò gbọdọ̀ gbọ́ láàárọ̀ Monday tí ó bá tó tí ó lóun lọ tajà àlùbáríkà bá sórí orin lọ fẹ́ kọ́ mọ̀ mi ọmọ kọ. Wo, mo ti sọ fún ọ, mo kó àpótí méjì ilẹ̀ ní o. Ìkan èpè ló kúnnú rẹ̀ bám, èpè wà ń bẹ sámú. Ìkan àdúrà àtàlùbáríkà ni ìtọ́ bá fẹ́ káwọn ọmọ rẹ̀ nú méjèèjì. Wo, àyè sì gbà mí, mo lè níyàwó tó pọ̀ fáá tí ó sì ń tí ó ṣẹlẹ̀ dé. Inú padà wá jó yín papọ̀ ni.
Wàhálà lẹ kóra yín sí, alágídí tálíkà. Bá ti mọ̀ sọ fún yín ní tẹ́ mọ̀ sọ agídí orí ibú, ẹ mọ̀ sọ agídí wèrè, ẹ mọ̀ kọrí mọ́lẹ̀ kiri bí àwọn màálù tẹ́ ń kó kiri. Àgbáyé.
Ní orúkọ Jésù.
Àmín.
Ọba tó pọ̀ ní ipá àti agbára.
Kábíyèsí bàbá.
Àní gbogbo májẹ̀mú ikú nínú ilé yìí, ọ̀run fagilé.
Àmín o Jésù Kristi.
Ìyá wa, a rí kà nínú ìwé mímọ́ pé Ọlọ́run rán wòlíì Àìsáyà sí ọba Ẹsikáyà ipe kí ó lọ sọ fún yín pé kó máa palẹ̀ ilé rẹ̀ mọ́, pọ́jọ́ ikú rẹ̀ ti kù sí dẹ̀dẹ̀. Kí lọ́ba Ẹsikáyà ṣe? Ó kúnlẹ̀ lórí ẹsẹ̀ méjèèjì, ó ké pe Ọlọ́run ọ̀gá ògo, ó sì règùn sí Ọlọ́run lọ́rùn. Ǹjẹ́ kí wòlíì Àìsáyà tó jáde kúrò nínú ilé rẹ̀, Ọlọ́run sọ fún wípé padà lọ sọ fún ọba Ẹsikáyà wípé mo ti fi 15 years kún ọjọ́ orí rẹ̀. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, gbogbo májẹ̀mú ikú nínú ilé yìí, tí mo bá jẹ́ wòlíì Ọlọ́run, ọ̀run fagilé.
Àmín Jésù.
Gbogbo májẹ̀mú ikú lórí ẹnì kọ̀ọ̀kan nínú ilé yìí, ọ̀run fagilé.
Àmín o Jésù.
So shall it be.
Amen.
Jésù Kristi agbára wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah.
Ṣe rí omi?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ gbé fún kó máa mú lóòrèkóòrè nípa agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ikú ti yẹ̀ lórí ọmọ yín.
Pásítọ̀,
Ẹ jẹ́ kó máa mú. Kò sóhun tọ́lọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ajípọ̀jọ́ kúdà lọ́lọ́run ọ̀gá ògo.
Alàgbà, ṣe rí omi tẹ́ gbé wá yìí?
Mo ń jẹ yín o. Bẹ́ẹ̀.
Ó dàbí ìgbà tó yẹ pé ká ní waste of time ni. Kò ní mú.
Kò ní mú.
Gbogbo èyí tí mò ń gbé fún tí mo rò pé ó mu, ó ń dànù ni. Ó máa tún dànù ní kó tó di pé mo rí. Kódà pàápàá ó ti sọ fún mi wípé òun ò tiẹ̀ fẹ́ rí mọ́nú ilé yìí rárá. Yes. Mi ì máa mú ibi tó ti rí gbogbo ẹ̀. Mi ì mú ibi tóun ti rí titi ẹ̀ yé. Torí bá a ṣe wà yìí nínú fámìlì wa, nínú agboolé Kìrìsìtẹ́nì ni wọ́n ti wò wá dàgbà. Ibẹ̀ ni wọ́n ti tọ́, kódà Bíbélì mímọ́ ni wọ́n fi tọ́ wa dàgbà. Bẹ́ẹ̀ náà ni mo dẹ̀ ṣe fi tọ́ òun. Ṣé ní bó ṣe wà yẹn, kò rí rẹ̀ mọ́ o. Ó kódà kòròfo ẹ̀ ló dàbí ìgbà táwọn wò. Ẹ̀mí ò sí nílé ìmọ̀ rárá. Tá a bá ti sọ̀rọ̀ omi àdúrà tàbí tá a sọ̀rọ̀ àdúrà, á dàbí ìgbà tó kó bóyá nǹkan míì là ń sọ létí ẹ̀ ni.
Madam, this is very strange. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká sinmi àdúrà. Alárekereke ni èṣù.
I know. I know.
Devil is a liar.
Is a liar.
Only pray without ceasing.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ má jẹ́ ká fi àdúrà sílẹ̀ o.
Ó ti yé mi.
Èṣù ń gbógun o.
Bẹ́ẹ̀ni.
Èṣù ń gbógun o. Ṣẹ́rọ mi. Ẹ make sure pé ó mú.
Okay.
Lágbára Ọlọ́run tí mò ń sìn. A kò ní fojú sunkún ẹnikẹ́ni nílé yìí.
Àmín o Jésù Kristi.
Madam, omi yìí ṣe pàtàkì.
Ẹ máa wọ́gbọ́n tí màá fi máa fún.
Ẹ ṣé.
Torí tí n bá ní kó mú kò ní mú, bó ti máa dọ́gbọ́n sí i. Mo mọ̀ tí màá ṣe.
Ẹ jẹ́ kó mú o.
Mo mọ̀ tí màá ṣe.
Ó wà very very important.
Ẹ ó ti yé mi.
A ní fojú sunkún lẹ́yìn o.
Àmín Jésù Kristi.
Ẹ fọkàn balẹ̀.
Mo ẹ Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run ti parí iṣẹ́ ẹ̀. Ọlọ́run ti parí iṣẹ́.
Ẹ ṣé sà.
Ẹ jẹ́ kémi wá máa tẹ̀síwájú torí ìrìn sì pọ̀ lẹ́sẹ̀ alájọ wa.
Okay sà. Okay sà. Ẹ ṣé gan ni. Thank you for coming sà.
Ẹ ṣé o, ẹ ṣé ìyá wa.
Ẹ ṣé, mo dúpẹ́.
I pray for grace oh, and I pray for blessing.
Ṣẹ́miu! Ṣẹ́miu!
Kí n bólóore pàdé o, they go help my destiny.
Ṣẹ́miu!
Yes, I pray for grace and I pray for mercy.
Ṣẹ́miu!
Kí n bólóore pàdé o, they go help my destiny.
Ṣẹ́miu! Ṣẹ́miu!
Ẹ jẹ́ kí n rọ́nà lọ, káráyé má pa kádàrá dà.
Ṣẹ́miu! Ṣẹ́miu!
Orí mi bá mi ṣe kí màmá lè jẹun ọmọ. Kí bàbá lè jẹun ọmọ.
Ṣẹ́miu!
Kí màmá lè jẹun ọmọ. Orí mi bá mi ṣe.
Ṣẹ́miu! Ṣẹ́miu! Ṣẹ́miu!
Ẹ jẹ́ kí n rọ́nà lọ. Káráyé má pa kádàrá dà.
Ṣẹ́miu!
Oh no, orí mi bá mi ṣe.
Ṣé ò sí o? Ṣé ò sí?
Kí bàbá lè jẹun ọmọ.
Jọ̀ọ́, Ṣẹ́miu.
Ẹ jẹ́ kí n rọ́nà lọ.
Ṣé ò sí o?
Ah, Ṣẹ́miu, gbogbo nǹkan tí ìwọ àti bàbá títí èmi ń sọ lẹ́ẹ̀kan, òun ni mò ń gbọ́.
Mi ò kí mi ti sórí dáná o. Mo mọ̀ pé mo ṣe rẹ̀ mo atọ́nà wọ́rọ̀ ni o. Nígbà mo ní kan tí ó ṣe ní láǹfààní wá sọ fún yín, bàbá rẹ̀ kò sára tí wọn ò fi mí dá, kò sọ tí wọ́n sọ sí mi tán. Wọ́n sọ ní pé wọ́n ní báwọn bá mọ ìyá mi, àwọn pé àwọn fẹjọ́ mi sùn pé mi ní ìrìn àrè lẹ́sẹ̀. Ọ̀rọ̀ ń pọ̀ o.
Wò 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 wò, má bínú, má bínú gidi gan ni.
Ọ̀rọ̀ ń pọ̀ o. Mo gbọ́. Mo gbọ́.
Sórí bàbá títí èmi, ibi tí wọ́n sọ ọ̀rọ̀ sí yẹn, ibẹ̀ òun ló tọ́ sí.
Màá pọ̀ wí bẹ́ẹ̀ o. Ń pọ̀ wí bẹ́ẹ̀ o.
Ẹ jọ̀ọ́, ìwé náà dà?
Ń pọ̀ sọ bẹ́ẹ̀ o. Ìwé èwo? Èmi ti jùwèé gbò. Èmi ti sọ̀wé nù.
Ah!
Ńgbà mọ̀ ń bọ̀ wọ́n sì sọ̀rọ̀ burúkú sí mi. Ṣé wọ́n múwèé lọ ní kọ́ mọ́ létí ọ̀rọ̀ burúkú tí bàbá rẹ̀ sọ sí mi ni? Afẹ́fẹ́ kan ló gbé, ó ti gbé, ìmọ̀ bí ó gbèrè gan lọ. Èmi sọ̀wé nù, mi múwèé dání mọ́ o.
Ó dáa, ibo ló sọ ọ́ sí?
Bó ní ti mọ̀ yún, ìmọ̀. Àmì mo ti mọ̀ bọ́ sákàn fílẹ̀ bá nu afẹ́fẹ́ láfẹ́fẹ́ gbé lọ. Mọ̀ bí ó wà, ọ̀nà náà ni ó wà, bọ́ bá lè wá gbogbo ayin lọ́ọ̀rì. Èmi ti sọ̀wé nù, òun ni mo múwèé kiri. Ìwé tó mú mi gbọ́rọ̀ ní òtún mọ́ mú káàkiri. Ó ti sọ̀wé nù.
So ọ̀hún gan, ibo ni wọ́n ti fẹ́ ṣe?
Ìgboro wọn èsè o, kí wọ́n pè kọ́sọ́rà center wọn èsè, wọ́n pàdé sí.
Ìgboro lọ́hùn ni.
Ìgboro wọn èsè, ìgboro náà wọn èsè, kì í ṣe inú abayín bíbá yìí.
Ah! Ó jìn.
Ọmọ mọ náà jẹ́ tètè wá sọ fún yín, mọ́mọ́ kọ́ jìn. Mọ́mọ́ nígbà mo ní tí ó ṣe ní láǹfààní, kò sí sẹ́ni mọ̀mọ́ tí ń kọrin. Ẹnìkan wọ kọlà yóò sóríire, yóò lálùyọ o. Ìwọ nìkan náà tó ti jọ́ rẹ mọ̀ pábúrò rẹ̀ ń kọrin. Kí n wá sọ fún yín pé kábúrò wa lọ sóríire tààrà tààrà. Mo débẹ̀ tán ọ̀rọ̀ burúkú mo wá fetí kó.
Àní o má bínú.
Mo gbọ́ wọn bí.
Ìgbà wo ni wọ́n máa ṣe show ọ̀hún?
Kò lè pẹ́ bí ọ̀nì lẹ́mọ̀ bí nǹkan mọ̀ pọ́n mú kò lè pẹ́ mọ́ tí wọ́n ṣe.
Ìwọ á ṣà jẹ́ kí èmi mọ̀ ìgbà tí wọ́n fẹ́ ṣe show.
Ẹ̀ ń jọ ọmọ, ń jọ ọmọ, ń sọ fún ọ, ń sọ fún àmọ́ ọ̀rọ̀ bàbá rẹ̀ ń pọ̀, ọ̀rọ̀ ń pọ̀ ẹ́.
O ṣé, Akeem. Àní o má bínú.
Mo ti gbọ́ wọn bínú, wọn bínú.
O ṣé gan.
Ọtí lọ́nu, ọmọ padà lé, ọmọ lọ náà nu, lílọ lọ́lọ́, ọ̀n lọ náà nu.
Ah! Èmi tí ń lọ ni. Ń lọ ni, ń lọ.
Kò tí ẹ bí kò dùn mọ́ kankan ká nǹkan mọ́ra.
Ah!
Ẹ làwọn díẹ̀, ẹ àwọn méjì.
Ah! Má sọ bẹ́ẹ̀ o. Bàbá títí èmi yóò pa ọ́. Ṣo mọ̀ pé bàbá tèmi ó ní agídí púpọ̀ púpọ̀ ní agídí ti bàbá mi.
Ṣé bàbá rẹ wá jẹ́ bí apààyàn? Bàbá rẹ níbọn ni.
Ah! Ìmọ̀ o.
Apààyàn bàbá rẹ ni.
Wò ó Sẹ́mi, jẹ́ kí n máa lọ sílé.
Bàbá rẹ kọ́ ni ó fẹ́ o.
Kí n rọ́nà lọ.
Àwa bọ́ọ̀sì náà láfi ọlá ta o.
Káráyé má pa kádàrá dà.
Tọ́ ọmọ lólóyìí.
Kórí mi bá mi ṣe.
Kí bàbá rẹ ó ti rìnrìn àjò lásán kí n ká ọmọ lé. Kí wọ́n nà wo iná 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 dáadáa. Iná bí òkú ni wọ. Ọwọ́ mi ó bọ̀.
Jẹun, kí màmá jẹun, kí màmá má
Bí abẹ́ ọ̀nà lágbà ọ̀ léṣe dára. Ìbàdí yìí dídà àwòyà.
Èmi gan ò lè dúró kí ìwọ àbúrò títí èmi Akeem kí o di superstar.
kí bàbá lè
Bẹ́ẹ̀ ni àǹtí mi.
Ìmọ̀ fi èèyàn gangan ní ìgà yìí.
Èmi náà ò tiẹ̀ ní èdúró àǹtí mi.
Akeem, ń bí ọ̀sẹ̀ tí ń bọ̀ ní ibi tí ìwọ ti sọ pé ìwọ ti fẹ́ kọrin.
Bẹ́ẹ̀ ni màámi.
Kò burú, Ọlọ́run ó sọ àdùgbà lọ.
Àmín màámi.
Akeem,
Ó màámi.
ìwọ nìkan ló dá lọ.
Èmi ò lè rí orin kọ tí àǹtí mi ò bá ti sí níbẹ̀.
Ìwọ ò lè rorin kan tí ẹ̀gbọ́n tí ọba tẹ̀lé ọ lọ.
Mi ò lè rórin kọ.
Ṣé ẹ̀gbọ́n tiẹ̀ ni ìwọ fẹ́ fi kọrin lọ́hùn?
Mi ò lọ. Mi ò lè dá kọrin. Tí mi gbúdọ̀ wà níbẹ̀ tí bá fẹ́ rórin kọ.
Kí ẹ̀yin méjèèjì kúrò lákàtà mi lọ síbi tí èmi kò mọ̀. Rárá o, èmi ò lè ṣogun o. Ẹ̀yin méjèèjì ò ní lè lọ papọ̀. Ìwọ nìkan ló dá lọ bí tó ti fẹ́ kọrin. Akeem, ìkan ló máa fọwọ́ mú o. Nínú kí ìwọ dá lọ tàbí kí ẹ̀yin méjèèjì kẹ́ má lọ rárá. Bánà sọmásálà, mi ò fẹ́ wàhálà bàbá yín o.
Mi ò lọ. Mi ò lọ.
O ò lọ. Ẹ ó dáa. Á jẹ́ pé ẹ̀yin méjèèjì ò ní ìbéèrè mọ́nu.
Màmá mi, ṣé kò gbóná jù?
Ó gbóná, mo mú mọ́ra ni. Ẹ lọ mọ́nu.
Àmọ́ kí ló dé tí ẹ̀yin náà ò fẹ́ kí èmi tẹ̀lé Akeem lọ?
Kí ló dé tí ẹ̀yin méjèèjì yóò fi lọ? Ṣé
Ẹ ṣe mí àti jìnnà.
ẹ jẹ́ ká pààrọ̀ ẹ̀ṣẹ̀ tì sẹ́gbẹ̀ẹ́ kan. Bàbá tí yín ń kọ́. Mo ní bàbá tẹ̀yin méjèèjì ń kọ́.
Tí nǹkan kan nu yín bá jáde, ẹ mọ dúró wàhálà tí bàbá tí yín máa ń bá mi fà. Ká túnṣe wá sọ ẹ̀yin méjèèjì. Ah, bánà sọmọ sálà, ẹ fi adé tì èmi dé mi lórí. Mi ò fẹ́ wàhálà bàbá yín. Ẹ̀yin náà ṣáà mọ bí bàbá yín ṣe máa ń fún mi ní wàhálà. Ẹ bàbá yín ò kí ń fẹ́ kẹ̀yin méjèèjì ó jáde rárá. Kò fẹ́ kí kankan nu yín ó jáde rárá. Kò sí ẹni tí ó lọ bì kankan nu yín.
Ah, màmá mi, ó máa lọ. Màá bá Ṣẹ́míù sọ̀rọ̀ kí ó bá mi tẹ̀lé e lọ. Àbí Akeem, ṣé kí n bá Ṣẹ́míù sọ̀rọ̀ kí ó tẹ̀lé ìwọ lọ?
Orí mi bá mi ṣe kí màmá lè jẹun ọmọ, kí bàbá lè jẹun ọmọ, kí màmá lè jẹun ọmọ, kórí mi bá mi ṣe. Ẹ jẹ́ kí n rọ́nà lọ, káyé má pa kádàrá dà. Orí mi bá mi ṣe kí bàbá lè jẹun ọmọ. Ẹ jẹ́ kí n rọ́nà lọ, káyé má pa kádàrá dà. Orí mi bá mi ṣe. Kí bàbá lè jẹun ọmọ, kí màmá lè jẹun ọmọ, kí màmá lè jẹun ọmọ, kí màmá
Doctor! Doctor!
kí bàbá lè yan
Àǹtí, ẹ ẹ̀ẹ́dẹ̀jọ́, nítorí Ọlọ́run, ẹ wo tìlùkúnlẹ̀ àbíàmù, nítorí Ọlọ́run, ṣé bẹ́ẹ̀ jọ wà ń bẹ̀ pẹ̀lú dókítà àtọmọ mi ni?
Bẹ́ẹ̀ ni mà, kò sí much problem. Tí wọ́n bá ti bọ́ síta sí, wọ́n máa wá attend sí yín.
I know that wọ́n máa attend to me, but what I am asking you, because kò ṣe pé bóyá o ṣẹ̀ṣẹ̀ rí mi, o mọ̀ mi dáadáa, I am asking you, kí ni state ọmọ mi right now, because you were there.
Bẹ́ẹ̀ ni.
Òun ni mò ń béèrè. I need you to give me an information.
Ẹ calm down ma, mi lè answer stage wọn for now. Àwọn náà ló máa wá dá yín lóhùn.
I am not going to calm. We are talking about my daughter. How can you tell me to calm down? Calm down for what? You have to tell me exactly the situation.
Okay, jẹ́ kí n sáré bá yín pé doctor.
Oh, need láti sáré bá mi pé doctor. You have to give me an information because o ṣẹ̀ṣẹ̀ máa rí mi bí ẹ̀dọ̀jọ́. Okay.
No, you can go.
Okay, thank you.
Can go.
Doctor.
Yes.
Doctor.
Madam.
Doctor. Ẹ jọ̀ọ́, bí ẹ̀mélòó lẹ fi pé mo pè yín sà?
Yeah, sit down. Mi ò bother láti kà, but the fact is still remain that ẹ jókòó.
Kí n jókòó? Irú ìjókòó wo ni kí n jókòó, doctor, in that critical situation tọmọ mi wà lẹ́ni kí n jókòó? Jókòó bíi ti báwo, doctor?
Mummy Máyọ̀wá, if you insist, mi ò ní sọ nǹkan tí mo fẹ́ sọ fún yín o. You have to calm down. Ẹ ní láti ṣe sùúrù. Ọlọ́run ò ní jẹ́ kí a jẹ̀bi lórí ọmọ. But as it is, condition Máyọ̀wá ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Bó ṣe wà yẹn, ó ti wà ní final stage of cancer.
I don't understand you.
You hear me clearly?
No, I'm thinking you should rephrase yourself because we are talking about my own daughter.
Yes, Máyọ̀wá.
Tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin lẹ ń bá mi wò.
Bẹ́ẹ̀ni.
So how can you say, how can you even say it wípé ó ti wà ní final stage of cancer? How am I supposed to bear that? Excuse me, you have to rephrase and tell me a better news because I am not going to accept it from you that that is the final stage. It can't be the final stage. No, it cannot be the final stage.
I understand you. Mummy Máyọ̀wá, abiyamọ nìyí. And at the same time, I am your family doctor. Èmi ni mo ti wà ní in charge ọmọ yìí láti bẹ̀rẹ̀ tí mò ń treat ẹ̀. You know that? Now tí condition ẹ̀ dẹ̀ ti wá critical yìí, mi ò lè fi dúdú pè funfun fún yín ṣe, you understand? All we need to do now is to give her hospice care.
Kí màmá lè yan fàǹdà, kí màmá máa yan fàǹdà, kí
Hospice care.
Yes, hospice care.
gbogbo wa yan fàǹdà. Destiny
They may live as fully and comfortable as possible. No, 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 I can't. No,
Leah, keep reading. Mo ń gbọ́ ẹ.
No, no, mi ò lè kà mọ́. No.
Okay. I'll help you.
Baby, baby, no, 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 no.
Leah, let me help you.
Baby, no.
Give me the phone.
Hospice care philosophy accepts death as the final stage of life. It treats the person rather than the disease and manages the symptoms so that the person's last days may be spent with dignity and quality, surrounded by their family and loved ones. Ìtorí èyí ni wọ́n ṣe wá sílé láti ìlú òyìnbó. Gbogbo yín wá ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún mi. Lẹ́yìn, I have my date already.
No, don't be like this. I know, but anything can still happen.
Nothing can happen.
Anything can still happen. Don't be like this.
Nothing. Nothing.
Fight it, please.
Bá ti débẹ̀, ló ti mọ àwọn orin tó fẹ́ kọ, gbogbo ẹ̀ ti wà lórí ẹ̀, gbogbo ẹ̀ ló ti ṣe ìgbáradì ẹ̀ kalẹ̀. Wọn náà kọrin kó bọ́, wọ́n mọ̀ pé ó wà ńlẹ̀ gan. Kọrin lákọ.
Tọ́. Ah, ó yá, ẹ wá tètè máa lọ.
Ọ̀dà.
Ah, Hakeem, irú aṣọ wo ni ìwọ wọ̀ yìí? Aṣọ tí èmi rà fún ìwọ ńkọ́?
Èmi ò ṣetán láti wọ aṣọ kankan. Tí ẹ bá dẹ̀ ní dídán dídán kémi lọ wọ̀, mi ò ní lọ mọ́ ọ.
Ah.
Òun yọ̀ gidi gan. Táwọn kó wa lọ sórí bí à ń lọ. Bàbá ní ọwọ́ sọ̀rọ̀ ní lọ mọ́. Ọmọ ìgbèrò lè rí o. Kí wọ́n lọ sórí kó tó mọ̀ yín bọ́. Pé kó ọwọ́ sọ gidi kọ́ jẹyàn. Kí wọ́n náà darapọ̀ máwọn èèyàn aláwọ̀ rí. Ọ̀dà o, mọ́mọ́ jọ pààrọ̀ kan. Ìyá jọ mọ́ lọ báyìí o. Àrọ̀rà sílẹ̀ o.
Mo wọ̀ ọ́ lọ bá wọn. Ẹni tí kò kúkú ní nǹkan ṣe ni. Ah, àmọ́ Ṣẹ́míù, já tí ó bá ti kan orin tán, bá mi mú kó máa padà bọ̀ ní ilé kí adùn ìgboro má wọ orí ẹ̀ lọ.
Ájú ìgboro kankan kò lè wọ orí mi o, nítorí bí èmi tiẹ̀ ṣe ń lọ yìí, èmi rò pé mi ò ní rí orin kan níbi tí mò ń lọ nítorí pé ẹ tẹ̀lé mi.
Ah, Hakeem, fi ọkàn ara títí ẹ balẹ̀. Ṣẹ́míù wà pẹ̀lú ẹ. Èmi náà sì wà pẹ̀lú ẹ ní àdúrà gbígbà. Ṣó ti gbọ́? Ẹ mọ̀ wá gbàgbé pé ìwọ ni ọba àwọn akọrin. Olórin tí ó bá fẹ́ fi ara wé ìwọ àbúrò títí èmi Hakeem, ó ní láti ṣe ọ̀pọ̀lọpọ̀ àìsùn gan ni. Lílọ tí ìwọ wá ń lọ yìí, ò ń bọ́ sínú ògo tìẹ ni. Èmi àǹtí rẹ Bíńtà, ìwọ fi ẹ́ yangàn láàárín àwọn ọ̀rẹ́ títí èmi àti ní ìgà wa ń bì báyìí. Ọ̀dà náà gbà owó mọ́tò rèé.
Mo lówó ọkọ̀ lọ́wọ́, bá wọ́n sì yọnu mi.
Jẹ́ ń ṣàfùn díẹ̀. Fẹ́mi, ó ṣe gan ni, ó ṣe gan ni púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ tiẹ̀.
Yá mọ́ lọ, gbogbo àdúrà tọgbà náà ṣe mọ́ la, yá sì mọ́ lọ kọ́ lọ́kàn tọkọ.
Jọ ẹjọ́ Ṣẹ́mi, bá mi mójútó.
Láti ibi náà mójútó náà ni.
Ó ṣe gan ni.
Àmọ́ ọ̀rẹ́ wa sọ pé láti hàn yín mo ti tọ́jú rẹ̀ lọ.
Ó ṣe gan ni,
Kọ́ mọ́ fọkàn gbàdúrà bá ti ń lọ ni o, pé kóró ni kọ́ lọ́hùn.
Yóò wà.
Já lọ, ká lọ kọrin, ká dábẹ̀ rú, ká dábẹ̀ rú.
Ẹ má dábẹ̀ rú o.
Á kọrin mo fẹ́ sọ.
Ẹ má dà jẹ́jẹ́ ni kẹ́ ṣe
Mọ́ fàdúrà sí wa, ìwọ náà mọ kọrin lọ, kọ́ mọ́ gbáradì. Ó rí mi, bá mi ṣe, ó rí mi, bá mi ṣe o, ó rí wa, bá wa ṣe.
Káráyé má pa kádàrá dà, orí mi bá mi ṣe, kí bàbá lè jẹun ọmọ, kí màmá lè jẹun ọmọ, kí bàbá lè jẹun ọmọ.
Tọ́pẹ́. Ọ̀pọ̀ rí mi ni, ó sì kọjá lọ fìrí bàbá pọ̀ rí èèyàn, ń bọ̀ wá ti ń bọ̀.
Mo lọ wo ọ̀rẹ́ mi kan sàlẹ̀ bẹ́ẹ̀ níbẹ̀ mo lọ.
Kò yẹ kọ́ mọ́ rìn inú òrùn, kò yẹ kọ́ mọ́ rìn inú òrùn, ẹwà rẹ ọ̀gbẹ́ wà tó mọ́ rìn inú òrùn, ẹwà tó tutù lọ́rùn fún ọ, ọmọ wa bí tó tutù mí ní bí ọ̀pọ̀lọ́ ni o, yé rìn inú òrùn.
Ẹnu ẹ dùn.
Ọ̀rọ̀ ẹnu rẹ dùn kan, ọmọ fọmọ fúnra rẹ ṣe ìṣòro wọn nira rẹ lára.
Ń bọ̀ ló wá dà sábúrò ẹ ni.
Kì í sábúrò mi tara, àwọn ọmọ tí mo bá ṣeré ní ìgà Fúlàní bẹ́ẹ̀ ni, kì í sábúrò mi, bí àbúrò náà ló jẹ́ sí mi, fẹ́ mú lọ bì kan ni, mò ń bọ̀ o, mò ń bọ̀ kọ́ dúró, bó wà ní Ọ̀rẹ́ mi àti àṣàǹsọ àṣọ ọ̀yin mi bọ́rọ̀ ọ̀yin mi bọ́rọ̀ àríbi forí ẹ̀ tì.
Ṣé bíbì kan ló lọ ń sìn máa lọ bí tán lọ, tó bá ti padà bọ̀, a máa ríra.
Ọlọ́mọ jẹ́ ńlá lọ dé ń bo ìjọba ti ríbi níbí wọlé ìjọba mo ti ń bọ ọ sọ ọ̀rẹ́ rẹ̀ rí ẹ̀rí ní bẹ́lẹ́nu rẹ̀ yìí yá sọ gbogbo ẹ̀ lẹ́nu ká yanjú rẹ̀ lẹ́nìí oyè ọmọ tó ṣe ìwọ dúró mọ̀ ń bọ̀ yá tẹ̀sẹ̀ gbẹ̀mí ká sọ̀rọ̀ ọmọ mi ní sọ́wájú lábàtà.
Mi bá mi ṣe, ló bá mi ṣe, kí bàbá lè jẹ wọ́n mọ́, kí màmá lè jẹ wọ́n mọ́, kórí mi bá mi ṣe.
Okay now, thank you, thank you, thank you, thank you, everybody. DJ May, thank you, DJ May. DJ May, Oshe. Ó ti fún ọjà. Oh yeah, thank you, thank you, thank you, DJ. Yeah. Mo ti sọ fún yín pé lálẹ́ yìí. A tó ṣe anything rárá. Ẹ ti máa kọ́kọ́ pè fún yín. Ó yá, MC Ẹnufẹ́lẹ́. Ó yá, fílẹ̀.
Confusion.
Ẹnufẹ́lẹ́.
Amaka disappoint me. Young girl disappointment oh. Amaka disappoint me.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, èmi MC Ẹnufẹ́lẹ́rẹ́ o, good afternoon o. Èmi àti ọ̀rẹ́ mi kan la bá jáde lọ́sàn-án ọjọ́ kan o. Ó ní pẹ́pẹ́ sí òun máa mu sóbò. Mo ní ìyá sóbò wà ní ẹ̀gbẹ́ síríìtì wa lábúlé Ẹ̀gbá. Ló bá bọ́ síbẹ̀, ló ní ìyá ìyá ní ẹ̀ ṣé bó máa ra sóbò ni wàá dẹ̀ mọ̀wó lẹ̀. Ó ní rárá o, pẹ́pẹ́ sí òun máa kọ́kọ́ béèrè ìbéèrè kan. Ẹni kí ni ìbéèrè ọ̀hún? Ó ní màmá sóbò yín tutù, màmá sóbò yín tutù. Ẹ dákun, ìbéèrè tó béèrè rẹ o. Ló bá dèrò ọsibítù ká tó wíwá tó fọ ọ̀rẹ́ mi yìí, bẹ́ẹ̀ bá rí ẹ lè dá mọ̀. Bẹ́ẹ̀ ni ẹlẹ́ẹ̀kejì, mo bá tún mọ́rẹ́ mi kan, àjọ ń lọ làbáwọ̀ mọ́tò láti ojú ẹlẹ́gbà à ń lọ sí abúlé Ẹ̀gbá. Nígbà yìí a máa dénú mọ́tò yìí, àwọn ọkùnrin pọ̀ lọ súú. Ọ̀rẹ́ mi ìbá ní òun máa dára o. Mo ní àrà kí ló fẹ́ dá? Ló bá mú fóònù rẹ̀, ló bá mú sétí, ló ní òun máa wo àrà tí àwọn ọkùnrin máa dá nínú mọ́tò. Ló bá mú fóònù, ló bá mú sétí, ló ní ẹ ló máa ìdíyà, n ò ní lè wá sọ́dọ̀ rẹ mọ́ o, torí pé ọkọ rẹ ó wà lẹ́gbẹ̀ẹ́ mi o nínú mọ́tò yìí. Eré ní kò ní í ṣeé ṣe, màá tún padà máa rí ẹ, my dear, ṣó ti gbọ́? A máa tún máa ṣeré lọ́jọ́ mi bọ́lọ́hún bá ní ká tún pàdé o. Kó tó sọ pé ká tún pàdé, àti dírẹ́fà tí ń wọkọ̀ àti kọ̀ǹdọ̀tọ̀ àti gbogbo èrò inú mọ́tò náà bá ká bàràbàrà ọkùnrin yìí náà máa lù, ló bá dèrò gbóbì o, ló dèrò gbóbì. Ẹ pàtẹ́wọ́ fún mi ni. Mo tún padà.
Give it up for MC Ẹnufẹ́lẹ́. Bó ṣe máa ń ṣe káàkiri nìyẹn o, tó máa crack àwọn èèyàn, ẹ ti rí báyẹn, MC Ẹnufẹ́lẹ́. Oya DJ May, that is DJ May, give it to them. Oya DJ May, DJ May, ó ṣì bínú, thank you, thank you, thank you, thank you, thank you, DJ May. Mo ti sọ pé níbí lẹ́nìí ẹ̀ tí ì rí nǹkan kan. Ẹni tí mo tún fẹ́ pè báyìí tó bá fẹ́ kọrin yìí, ìzáìdá kórin ẹ gbé ẹ lọ síbo, kó gbé ẹ lọ sí heaven, àbí kórin ẹ gbé ẹ lọ bó, kó gbé ẹ lọ hellfire. Ìwọ ló mọ ibi tí ó máa gbé ẹ lọ́nu méjèèjì o. So as it is now, ẹ jẹ́ kó máa yé yín bá ṣe wà ń sìn. Màá wá pè, tí n bá ti pè, mo fẹ́ kẹ́ pàtẹ́wọ́ fún, kẹ́ wá gbọ́ orin aládùn tó máa kọ fún yín. Help me welcome Akeem all the way from Iga. Let's put that together. Oya filẹ̀.
Girl, I know that. Yeah, you do me.
Kásán, orúkọ mi ni Akeem láti Ìgà. Òní ni àkọ́kọ́ mi ní ìlú yìí láti kọrin níwájú ènìyàn tó pọ̀ tó ilé. Orin tí mo fẹ́ kọ náà, kẹ́ bá mi gbà á bẹ́ẹ̀ o. Ìyàwó alárédè búrẹ́ lójú bí falẹ́rẹ́, má fi mí lẹ̀ lọ bá délé, tẹ̀lé mi lọ jẹ́ kárẹ̀lé. Akíìmù kòkòlò tó bá dàgbà gbéyàwó. Akíìmù kòkòlò tó bá dàgbà gbéyàwó. Ìyàwó alárédè búrẹ́ lójú bí falẹ́rẹ́.
Má fi mí lẹ̀ lọ bá délé, tẹ̀lé mi lọ jẹ́ ká relé. Akeem lélẹ́yìí kòkòlò tó bá dàgbà gbéyàwó. Àṣàkẹ́ my lover, Àṣàkẹ́ fine senorita, Àṣàkẹ́ na player. Ẹ ṣeun.
DJ May. Please let's clap for ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún ọ. Mo ti sọ fún yín pé orin ẹ̀ ìsára kó gbé ẹ lọ sí heaven àbí kó gbé ẹ lọ síbo ẹ fàyà. Ibo ló gbé wọ lọ? Ẹ fàyà ló pọ̀ jù nínú yín mi. Okay now, ha, time tí mo sọ pé ẹ máa gbaná lélẹ́yìí. Mo ní time tí ẹ máa ṣe kí ni? Time tí ẹ máa. Okay now, I want to introduce the special person all the way from Lagos, Lekki.
Yeah.
DJ, DJ, DJ May. Ó yá, jẹ́ kó bọ̀, ẹ máa jó pàmí lẹ́nìí. Ó yá,
The beat, do that thing.
Ó yá, ó yá, DJ May.
Shower your blessing. Shower your blessing. You want this money? I beg
DJ May on this one. Let's go.
Shower your
DJ May, ṣe kí ni ẹ̀ fún wọn?
This money.
Let's go.
DJ May.
DJ May on the level, chai! Chai! DJ May on the level, let's go. Hey.
DJ May.
Ẹbẹ̀ kẹ́kù Ẹbẹ̀ kẹ́kù Ẹbẹ̀ kẹ́kù Ẹbẹ̀ kẹ́kù Ẹbẹ̀ kẹ́kù
DJ May. DJ May. DJ May. DJ May.
Ọmọ tó ṣiṣẹ́ dédé ló fowó ṣọpẹ́.
Show yẹn make sense gan. I really like performance yẹn. Wọ́n accept ẹ.
Abi, you know Lagos is far, so we need to start leaving.
Àì má ká ṣe báyìí. Ah, Èkó kẹ̀. Ìlú yìí ẹ tí wọ́n pẹ́ Abẹ́òkúta mo ti serve mi.
So?
Ayé pọ̀ ta lè jẹ gan nílùú yìí. Ah, má jẹ́ àṣẹ báyẹn. Ṣe rí nílùú yìí, ẹ jẹ́ ká sì ní sùúrù, ká relax. Màá gbé dáhùn àbíkọ́ jẹ́ pé ẹ máa enjoy ara yín gan.
Well, ìlú yìí wà boring fún mi. Mi rò pé mo lè dé síbí báyìí.
Ah, ṣe rí ibì kan wà ní Abẹ́òkúta táwa yìí, stadium ni, Abiola Stadium. Tẹ bá dé ẹ̀yìn stadium yẹn, àwọn ayé tó make sense, as in àwọn fresh fish. Ìjọ́ tí mo gbọ́ rẹ̀ mi dẹ̀ǹdé lọ́jà yín bẹ́ẹ̀, ó jábọ́ life ló jábọ́. Tábà tó wá kó bẹ́ẹ̀, màá gbé yín Olúmọ. Olúmọ sí òye ti gbà yẹn mọ́ o, ó ti yàtọ̀ gan, gbàgbé o. Ah, ó make sense now.
Ẹ kú ìkàlẹ̀ o.
Oh, hi. This guy, I love his performance. Like, you sing so well.
Yeah, he did very well. Well, why is he staring at you?
Èmi náà get there, 'cause láti show yẹn ni mo ti notice ẹ̀. Ṣó mọ̀ mí rí ni?
Rọ, ṣùgbọ́n lótìtọ́ lótìtọ́, méjì méjì lọ́lọ́run dáníyàn. Ẹ jọ àǹtí mi Bíńtà.
Bíńtà.
Bẹ́ẹ̀ ni.
Jọ̀ọ́ má bínú, àǹtí ẹ̀ Bíńtà. Ibo làǹtí ẹ̀ Bíńtà yẹn wà?
Wọ́n wà ní Ìgà.
Oh, Ìgà Èkó Dùmọ̀tà.
Rárá o, Gà Fúlàní.
Oh, lẹ́yìn odi ìlú.
Bẹ́ẹ̀ni.
Ṣé ọmọ Fúlàní ni wọ́n ni?
Bẹ́ẹ̀ni.
Ah, nice one. Madam, wọ́n ní replica yín wà ní Ìgà o.
Eh?
Bóyá ká lọ ká lọ wò. Àbí kí lẹ fi aráyé kan náà nìyẹn.
Oh, serious? Hmm? Anyways, bá mi kí àǹtí ẹ̀ yẹn Bíńtà tó ló jọ mí. Bá mi sọ fún pé kó máa ṣe jẹ́jẹ́ nítorí pé èèyàn jẹ́jẹ́ lèmi náà.
Wọ́n á gbọ́.
Anyway, ṣé o ò ní picture àǹtí ẹ lọ́wọ́ ní ká tiẹ̀ wo bọ́ ṣe rí, ká lè mọ̀ bí arọ́ ló ń pàbó tán?
Náà ó tiẹ̀ dá, tíṣọ̀ wọn wà níbí. Òun rẹ̀.
Tó bá ti wò tán jẹ́ ẹ̀ jẹ́ wọn.
Ah, ah, ẹ dúró.
Kí ni?
Ah.
Kí ni àá?
Ah.
Ah, òṣìwò ni bá mi gbé fóònù jẹ́
Ẹ wò wọ́n tí mò ń wò náà.
Fóònù yìí ti kú náà.
Oh.
Bátìrì ẹ̀ ti lò nìyẹn.
Ẹ̀yin ò ṣe jù, ẹ mú wá, máa fi charge
Ẹ charge ẹ, charge ẹ.
Kò ní charge. Ẹ mú wá, desktop mo máa ń lò fún.
Oh, so bí mi ò ṣe ní rí Bíńtà ẹ̀gbọ́n ẹ̀ tó lọ́jọ́ mí nìyẹn o.
Báwo la ṣe máa
Anyways, màá okay, ẹ ó máa fún ẹ card mi. Mo ṣì wà ní around ìlú yìí. Màá wá rí yín tó bá ti di lọ́la. At least màá fi wá mọ ẹ̀gbọ́n ẹ̀. Yeah. Ah, Mom, excuse me.
Eléyìí kò pé. All right, take care. Afa, ṣé ká máa.
Hello? Hi, Mom.
Oh yes, it was successful. Àwọn ọmọ bọ̀ lẹ́kọ̀ọ́ tó bá ti di lọ́la. Yes, Mom. Okay, ma. Ó dàbọ̀.
Àfàṣẹ ká máa ya ni.
Kí màmá lè jẹun ọmọ, kí bàbá lè jẹun ọmọ, kí màmá lè jẹun ọmọ, kórí mi bá mi ṣe. Ẹ jẹ́ kí n rọ́nà lọ, káráyé má gbá kára rọ́dà. Kórí mi bá mi ṣe, kí bàbá lè jẹun ọmọ. Ẹ jẹ́ kí n rọ́nà lọ, káráyé má gbá kára rọ́dà. Kórí mi bá mi ṣe.
Àyìnlá, mọ̀lú mi. Ṣé wọn náà rí pé tó ṣẹlẹ̀ ọ̀dà fa àpẹẹrẹ burúkú ni wàlá ìtàlá.
Aláàjì, èèwọ̀ làpẹ́ burúkú ní eléyìí. Béèyàn sọ kúndà tún la mẹ́ta kò ní kóhun tó ti bàjẹ́ kó gbàtúnṣe mọ́.
Kápẹ́ gbàtàrà mọ̀lú yóò yá fa nígbà náà ló kú kò bá má dùn mí nígbà tó ti wá ń jẹ kó títí ń jẹ.
Aláàjì, wò mí, wò mí, àròkàn àròkàn báyìí ní fẹ́ kó àsùn dá wa o. Ọgbọ́ ọ̀rọ̀ rẹ sì yé mi, ó yé mi. Èèyàn náà ní fowó ra òyì kọ́ má ka lójú. Owó tó fi ra màálù èyí ò ń ṣe ọlọ́tọ̀, ó yé mi. Mọ́ sunkún mọ́, mọ́ sunkún mọ́ fa.
Òwò tá ń bí àwọn ọmọ alálùbáríkà pé kí wọ́n máa ṣe táwọn náà ṣe ń wò pé tó àwọn èèyàn tó ń soríire lórílẹ̀‐èdè òwò tí wọ́n ń ṣe láre.
Elédùà ó ṣe mí.
Màálù yìí dùn mí o. Kí ló ṣẹlẹ̀? Kí ló tún dé?
Akeem, wọ́n sọ wípé ó jábọ́ lórí ọ̀kadà, ó dẹ̀ ti kú.
Akeem wọ́ ọmọ tẹ̀mí subhanallah. Níbo ló wà? Mo gbé ọ, ẹ gbà mí, ẹ má wò mí ràn.
Inna lillahi wa inna ilaihi raji'un. Daga Allah muka zo, da shi za mu koma. Eh? Me yasa zaki kashe kanki a banza? Eh? Ọ̀dọ̀ Ọlọ́run làwa ti wá, ọ̀dọ̀ ẹ̀ làwa máa padà sí. Má wàá fẹ́ kún ṣe rẹ léṣe. Eh?
Sàdíà, àdánwò ńlá leléyìí. Na mutu na lalace.
Ó ti tó.
Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Mo sì sọ fún Akeem. Mo ní kó súré lọ bí ó lọ, kó tètè padà wá, kí bàbá rẹ̀ má bàa mọ tá à ń sè. Ọ̀rọ̀ náà ló délẹ̀ yìí o. Ọ̀rọ̀ tá a ní kí bàbá ó mọ̀ gbọ́. Gbọ́ ni ò ní jẹ́ pé bàbá oní ó padà yanjú ẹ̀. Akeem kò gbọ́ ọ̀rọ̀ sí mi lẹ́nu. Odidi ọmọ, odidi ọmọ, Ṣàdíà, ibo ni kí n ti bẹ̀rẹ̀?
Ìyá Akeem, ó ti tó. Eh? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àwa ò ní kọ̀kọ́ ta fẹ́ bọ́ọ̀lù ọ̀hún fà mọ́. Eh? Wo Bíńtà nìyẹn. Òun ló ń sunkún bẹ̀yẹn látẹ̀kún. Ìwọ ló yẹ kó má rẹ̀ lẹ́kún.
Tó ọ̀rẹ́ mi, má fẹ́ kún ṣe rẹ̀ léṣe. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ọ̀dọ̀ ẹ̀ la máa padà sí.
Ikú!
Ó ti tó ọ̀rẹ́ mi, ó ti tó.
Hakeem kò dé fẹ́ lọ sí show. Èmi ni mo force rẹ̀ kí ó lọ sí show náà. Ṣé kí àwa sọ wípé èmi ni mo pa àbúrò tíṣì èmi?
Ìwọ kọ́ ló pa, ìwọ kọ́ ló pa, àmúwá Ọlọ́run.
Ta ni èmi fẹ́ fi ṣe ẹni kejì báyìí?
Ọlọ́run á dúró tì ẹ́.
Hello Dábírà, èyí ṣe tó fárígá. Dákun farabalẹ̀, mi ò nífẹ̀ẹ́ fàrídà. Jọ̀wọ́ má bá mi jà, mi ò ní stamina. Má ṣe farapamọ́, dákun já ríra. Gbogbo ọ̀rọ̀ tó gbọ́ látẹnu Fàlílà. Irọ́ paraku ni, béèrè lọ́wọ́ Gíwá. Òdòdó mi ò, ẹlẹ́yinjú ẹ̀gẹ́, Àkànkẹ́ mi ò, please listen my dear. Ẹ bá mi bẹ́ẹ̀ dábìrà, kó yé máa fi mi dábìrà.
Kó má lọ ti torí mi, kó má lọ tán fìtílà. Ẹ bá mi bẹ́ẹ̀ dábìrà, kó yé máa fi mi dábìrà. Kó má lọ ti torí mi, kó má lọ tán fìtílà.
A,
Dábìrà o, dábìrà, e, dábìrà o.
A, O, O, E, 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 O, O. Hakeem.
Ó àǹtí mi.
Wọ́n ìjọ kan ìwọ náà á di olórin ńlá tí gbogbo ayé máa máa gbọ́ báyìí ni.
Nígbàkigbà tí bá ti rí yín lẹ́yìn mi, inú mi máa ń dùn, ọkàn mi sì máa ń balẹ̀. Ẹ̀yin àti màmá nígi lẹ́yìn ọgbà mi.
Ah, Hakeem, bẹ́ẹ̀ ni. Sórí, tí ikú ò bá pa wá, tí àìsàn ò sì ṣe ẹnì kankan, ní agbára Ọlọ́run àti Ànábì wa Muhammad, Wàá débi tó ń lọ, wàá di superstar.
Bẹ́ẹ̀ni. Sallallahu alaihi wasallam. Àmín.
Ìmọ̀ fi ẹ́ yangàn láàárín àwùjọ, láàárín gbogbo àgbáyé, ní gbogbo àgbáyé ìfi ọ́ yangàn ni.
Àmín. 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 Bẹ́ẹ̀ni, àmín.
Ah, àbúrò mi, ọ̀yá kọ̀ọ̀kan jẹ́ mọ́ gbọ́.
Ẹ bá mi bẹ́ẹ̀ dábìrà, kó yé máa fi mi dábìrà. Kó má lọ ti torí mi, kó má lọ tán fìtílà. Ẹ bá mi bẹ́ẹ̀ dábìrà, kó yé máa fi mi dábìrà. Ẹ jẹ́ kí n rọ́nà lọ, káráyé má pa kádàrádà. Kórí mi bá mi ṣe, kí màmá lè jẹun ọmọ. Ẹ jẹ́ kí n rọ́nà lọ, káráyé má pa kádàrádà. Kí màmá lè jẹun ọmọ, kí bàbá lè jẹun ọmọ. Ẹ jẹ́ kí n rọ́nà lọ, káráyé má pa kádàrádà. Kórí mi bá mi ṣe, kí màmá lè jẹun ọmọ, kí bàbá lè jẹun ọmọ, kí màmá lè jẹun ọmọ. Ẹ jẹ́ kí n rọ́nà lọ, ẹ jẹ́ kí n rọ́nà lọ.
Hakeem,
Àǹtí mi.
gbogbo bí ìwọ ṣe ń kọrin, òun ni mò ń gbọ́ ní ibẹ̀ òun, òun ni mo ṣe tọ̀ ìwọ wá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Nǹkan tí èmi fẹ́ jẹ́ kí ìwọ mọ̀ ni wípé má ronú mọ́. Mo rí i pé ọkàn tiẹ̀ ó bàjẹ́.
bẹ́ẹ̀ni àǹtí mi.
Má máa ronú. Bí Ọlọ́run ṣe ń bẹ ní òkè, ó rí gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ sí wa, òun sì ní ó fún ọ ní tálẹ́ǹtì orin èyí.
Bẹ́ẹ̀ni àǹtí mi.
Tí ẹ̀mí tí èmi bá sì ń bẹ, tí Ọlọ́run sì ń bẹ ní ipò tirẹ̀, tí ànábì náà yìí wà ní ayé tirẹ̀, ó di superstar.
Bẹ́ẹ̀ni. Àmín.
Gbogbo ayé ní ó máa mọ̀ ìwọ Hakeem olórin. Àbúrò tí èmi Bíńtà,
Àmín. Àmín àǹtí mi.
mo fẹ́ kí o mọ̀ nǹkan kan. Ní agbára Ọlọ́run, aráyé ò ní pa ìwọ, aráyé ò sì ní pa èmi náà.
Àmín. Àmín àǹtí mi.
Àwọn òbí tiwa máa jẹ ohun ọmọ.
Àmín.
Ṣó ti gbọ́ mi, Hakeem?
Bẹ́ẹ̀ni àǹtí mi.
Má sunkún mọ́.
Bẹ́ẹ̀ni.
O mọ̀ pé tí ọkàn tìrẹ bá bàjẹ́, inú tí èmi ò ní dùn.
Bẹ́ẹ̀ni àǹtí.
Ṣó ti gbọ́ mi, Hakeem? Má worry, èmi àti ìwọ máa mú kí àwọn òbí wa kí wọ́n yangàn ní ìgbà yìí.
Bẹ́ẹ̀ni àǹtí mi.
Wàá fi ìgbà yìí, wàá fi sílẹ̀. Ìwọ wàá travel lọ sí ìlú òyìnbó. Èmi náà á sì travel tẹ́lẹ̀ lọ sí ìlú òyìnbó.
Bẹ́ẹ̀ni. Àmín.
Àá fi ìgbà sílẹ̀.
Kórìí mi bá mi ṣe.
Ṣó ti gbọ́ mi? Má sunkún mọ́. Ṣó ti gbọ́?
Sí,
Ẹ ṣé gan àǹtí mi.
Pẹ̀lẹ́.
àtẹ̀wọ́ ọmọ ò bá la, a ò mẹ́ni, a ò mẹ́ni tó kọ́, a ò mẹ́ni tó kọ́.
Ikú! Ikú ti gba ẹnì kejì títí èmi o. Ikú ti gba Hakeem títí èmi o.
I pray for grace, oh, and I pray for blessing.
Èmi ti fi ọwọ́ títí èmi pa àbúrò títí èmi.
Kí n bólóore pàdé o, wey go help my destiny.
Mo fi ọwọ́ títí èmi pa àbúrò mi.
Yes, I pray for grace and I pray for mercy. Kí n bólóore pàdé o, wey go help my destiny. Ẹ jẹ́ kí n rọ́nà lọ, káráyé má pa kádàrá dà. Kórí mi bá mi ṣe.
Don't tell me you're still doing the countdown látànà.
Kí màmá lè jẹun ọmọ, kí bàbá lè jẹun ọmọ, kí màmá lè jẹun ọmọ.
Eh? Kí ló dé tó ń má kọjọ tó kù? Why you doing that to yourself?
The same way I came to your doorstep and heard you crying in the middle of the night. And you know Sumoju.
Ó dáa, kò burú. Counselor ti wà sálẹ̀. She says she's ready for your class.
I don't want to see her.
Why?
It makes no difference, Mom. Ẹ wo, there's a replica of me in Ogun State. Ọjọ́ tí mo lọ ṣe show yẹn ni mo meet àbúrò ẹ̀. Ó dẹ̀ máa wù mí kí n fojú mi méjèèjì rí kí n tó lọ. Mom, remember I have just one week left.
A replica of you?
Yes, Mom.
L'Ogun State?
Yes, Mom.
Ìyẹn la tún máa máa wá káàkiri. Okay, do you have the address?
I know it may sound a little bit strange, but yes, I do have it. From my dream.
What?
My dream. I got it from my dream. So, ẹ̀yin lẹ ní màálù tó pọ̀ jù ní ibi báyìí, àbí?
Bẹ́ẹ̀ ni, màálù bàbá mi ló pọ̀ jù lágbègbè yìí. Tí ẹ bá ti béèrè Malam Mahmood, kò sẹ́ni tí ò mọ ilé wa. Bẹ́ẹ̀ ni.
Malam Mahmood.
Bẹ́ẹ̀ ni.
Okay.
Ṣé ẹ̀yin ṣì rántí bá ṣe ń bọ̀ látàárọ̀?
Yes, sure. Because mo lójú ọ̀nà gan, so mo ìrántí.
Ìyẹn náà dáa.
So, àyè máa lọ sí iwájú, àbí?
Iwájú.
Okay. Ṣé a ti fẹ́ débẹ̀?
Ó kù díẹ̀. Iwájú.
Ṣé ẹ sure pé ọ̀nà la wà yìí ṣá? Are you sure you're on the right lane?
Yes. This was exactly how I saw it in my dream. Like, you won't believe my dream has never been this real before. Actually, tí a bá ti débi tá à ń lọ, ó yẹ kí n lè rántí, 'cause wọ́n ní èèyàn tí mo máa bèrè ní Malam Mahmood.
Mahmood.
Yes. Wọ́n ní máa yẹn ló ní màálù tó pọ̀ jù nígà.
Uh-huh.
Yeah.
But
Yeah, yeah. Bí mo ṣe rí lálàá ní lójú àlá náà lélẹ̀.
Are you serious? But how can that be possible? You've never met this guy more than once. Nǹkan tá a jọ rí yẹn náà ni now.
My dream, in my dream, I saw everything.
So how can that be possible?
Like, bó ṣe sọ fún mi náà lélẹ̀.
Dream.
Yes.
Okay, let's find out. Let's park.
Yes, àti débi tá à ń lọ. Yes. I saw this tree. Mo rí.
This tree?
Yes, I saw this tree. Yeah.
No problem. Let's ask of him. Malam Mahmood, ṣé?
Yes, Malam Mahmood.
Okay.
Then Hakim.
Hakim. Yeah, let's go.
All right. Ẹ kú jókòó, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir. Actually, èèyàn kan la béèrè, Hakim lórúkọ ẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Aláàjì, ẹ pè mí. Subhanallah.
Ẹ jọ̀ọ́ máa, kí ló ṣẹlẹ̀?
Ẹ má worry, mo understand. Ẹ jọ̀ọ́, Hakim gangan la béèrè.
Wọ́n tún wún tí ò dálẹ̀. Sóyọ nísìnyí, Hakim ti jọ́ lọ́hún pè.
Ah! No wonder I kept having this feeling, like, oh, aṣọ́fẹ́, ó fẹ́ kí n wá mọ ẹ̀gbọ́n Bíńtà ni. Oh.
Ẹ mì pé Hakim ti kú.
Àníkọ́ mọ́ sọjọ́mọdé ni. Má da tí ọ̀dà lẹ̀ fa. Èmi náà ti ń wò ó. Bẹ́ẹ̀mi náà ti rí wọn nù. Àmọ́ kì í ṣe ń tẹ̀ ń rò. Kì í ṣe ń tẹ̀ ń rò.
Bíńtà! Bíńtà!
Bíńtà!
Oh, màmá mi.
Ẹ pẹ̀lẹ́.
Wáyọ̀lá!
Ẹ fọkàn balẹ̀.
Ẹ bàbá Bíńtà.
Ntọ́ ń rò kọ́ ó bu Ọlọ́run bẹ́ẹ̀ ni o. Kì í ṣe ń tẹ̀ ń rò.
Ah, ah. Ọmọ àdá 6-3. Ọmọ bó ṣe ń play game yìí. Èmi náà mọ̀ ọ́ tà. Ẹ ó ní Ọkùnrin kan báyìí tí ó ga dáadáa. Òun ló kọ́ mi bí a ti ń ta eléyìí. Yorùbá ni. Eh, okay, no problem. Màá show ẹ pé èmi ni master game yìí. Ah. I just played double six. Èmi náà á nà ẹ́. Níwọ náà bí ń tà. Okay. Òun náà lélẹ̀. Double six again. Ah, ó máa mọ̀ ọ́ tà. Ẹ̀hẹ́n, èmi náà ti ta 6-5. Àmọ́ sọ fún ẹ, o ò lè play game yìí tó mi. Òun lòún kà one by one. Èmi ò ń kà bẹ́ẹ̀ náà. Màá kàn kà pẹ̀lú mind mi ni mo ti play. Ọ̀yá, play.
Ẹ lẹ́ ń bẹ̀ yẹn o.
Màmá, ẹ káàbọ̀.
Ṣé dáadáa ni? Ẹ pẹ̀lẹ́, ẹ kú eré.
Ẹ ṣeun mà. Hi, mommy.
My darling. Ṣé dáadáa ni?
Dáadáa ni.
It's fine. I hope you guys are having fun.
Oh yes, we are. Bẹ́ẹ̀ni, fóònù púpọ̀ là ń mú báyìí.
Ẹ ṣeun, mo dúpẹ́. Èmi gan ti ń bá yín dáná.
Ah, ẹ ṣeun mà.
All right, love. I'll call you when food is ready.
Okay, Mom. Thanks, Mom.
Love you, darling.
Ah! Mú ayọ̀ wá. Kí ni? Ìwọ ti ṣe ògbójú fún mi. Èmi ti cheat ẹ. No now. I told you, I am the master of this game. Ṣùgbọ́n learn from your master. Jẹ́ kí n kọ́ ẹ, èèyàn tó lókàn yẹn kò kọ́ ẹ ní anything. Èmi mo máa kọ́ ẹ tó máa fi mọ̀ play dáadáa. Ṣó ti gbọ́? Ah! Mo tún ti pa ilé yọ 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 òlélẹ̀. Má má sunkún o.
Doppelganger. That is what it is called.
Doppelganger.
Yeah.
Ẹ jọ̀ọ́ sir, kí ni ìtumọ̀ doppelganger? And I assume that's an English word, right?
No. It is a German word. It is means a non-biologically related look-alike or double of a living person.
I found it, yeah.
Good, good.
This is what Google says. Google says doppelganger is a German word and literally means double walker, as in a ghost or shadow of yourself. These days, most people don't refer to the ghost meaning anymore. When talking about doppelganger, they just mean someone who looks a lot like you or could be your twin. Still, that's pretty spooky.
Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń gbé síra wọn, a máa ń dà pọ̀. Ní àti ayébáyé ni Yorùbá ti nígbàgbọ́ nínú wípé méjì méjì lọ́lọ́run dá wa. Ìwọ fúnra lára ẹ, ìgbà míì wọ́n á máa jẹ́ kó yẹ wípé èèyàn kan wà tó jọ ẹ́ tó dẹ̀ rí rí. Débi wípé tí wọ́n bá fi àwòrán irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tán bá fi hàn ẹ́, ìwọ náà máa ní lọ́kàn bóyá ìyá àbí bàbá ẹni yẹn ó ti bí ọmọ síta lóòótọ́ ni. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. A tún lè sọ wípé ẹni tí German tí wọ́n ń refer sí as a doppelganger yìí, a lè pè wọ́n ní ìbejì méjì tí a bí nínú ìyá àti bàbá kan náà. Ṣé ti yé? Òun ló ṣe máa ń fà lọ́pọ̀lọpọ̀ ọgbà tí èèyàn kan á kú nìbàdàn tí wọ́n á rí lẹ́kọ̀ọ́ tí wọ́n á sọ wípé àkúdàáyá ẹni yẹn ni. No, àkúdàáyá wà lọ́tọ̀. Ó ṣeé ṣe kó má jẹ́ àkúdàáyá ẹni yẹn ni o, kó jẹ́ alábìjọ tí à ń sọ tí German pè ní doppelganger yìí.
Okay, ó ní Yorùbá fi máa ń sọ pé méjì méjì
lọ́lọ́run dá wa.
That's good. Ẹ dẹ̀ ń sọ̀rọ̀ àkúdàáyà ń sìn, which automatically means ghost. Ẹ jọ̀ọ́, ta wá ní ghost nínú Máyọ̀wá àti Bíńtà o?
Èmi kọ́ ni ghost o. Mi ò kí ń ṣe ghost.
Ah, because I need to be very sure pé the original version ni mo ń date ni.
Abba now, babe. Bíńtà ni ghost now.
No.
Yes, Bíńtà ni.
Torí kó jẹ́ ọmọ Fúlàní. Torí kó jẹ́ ọmọ Fúlàní. Òun ló lè jẹ́ ghost. Doppelganger tá à ń sọ̀rọ̀ ẹ̀ gbọ̀ngàn nìyẹn. That is exactly what we are saying right now.
Oh my God. Ẹ jẹ́ ká ṣe báyìí.
Mú ayọ̀ wá. Kí ló dé tí ìwọ ń sunkún? Ọkàn tèmi sọ fún mi pé ó ní nǹkan kan tí ò fẹ́ sọ fún mi, òun ni ìwọ ṣe ń sunkún. Mo ń rò pé báwo ni kò bá ṣe dùn kí èmi àti ẹ jẹ́ ìbejì or kí a jẹ́ ẹ̀gbọ́n àti àbúrò. Ṣebí tèmi bá lọ tán, ìwọ á wà alive fún mọ́mísí mi now. Lọ. Ibo ni ìwọ ń lọ? Èmi tó ń wò yìí, mo mọ ọjọ́ tí mo máa kú. Ah! Àwùsùbìláì! Ikú ò sí lọ́wọ́ èèyàn kankan. Kí a wà láyé kí a sì kú. Ọwọ́ Ọlọ́run ni ó wà, kò sí lọ́wọ́ èèyàn kankan. Nítorí pé òun ni ó dá ìwọ, òun náà sì ló dá èmi náà. Ó ò tí ṣetán ikú. Well, Ọlọ́run dẹ̀ ti ṣetán àti pa mí. Báwo ni ìwọ ṣe mọ eléyìí? Kò lè yé ẹ, Bíńtà. Ìjọ́ wo wá ni àwọn èèyàn ẹlẹ́ran ara ní ìwọ máa kú?
Àwùsùbìláì, àwùsùbìláì mímọ̀ ṣe tó yẹ jẹ. Ṣé pé ọjọ́ 7 péré ni ó kù fún Máyọ̀wá láti lò lórí ilẹ̀ ẹ̀dẹ̀?
Bẹ́ẹ̀ ni màmá mi, ọjọ́ 7 nìkan ló kù fún un.
Ọlọ́run, kábíyèsí Elédùmarè. Tó tòrè Olúwa o. Kí wá ní nǹkan tí ẹ káwọ, kí wá ní nǹkan tí ẹ̀yin ń gbìyànjú láti ṣe báyìí?
Màmá mi, nǹkan tí èmi náà ṣe tọ̀ yín wá, òun ni eléyìí. Kí ẹ bá mi wá nǹkan tí ẹ máa ṣe tí Máyọ̀wá ò fi ní fi ayé sílẹ̀. Kí ẹ bá mi bá bàbá títí èmi sọ̀rọ̀. Kí ẹ̀yin méjèèjì jọ bá mi ṣe nǹkan sí ikú Máyọ̀wá. Èmi ò tún fẹ́ pàdánù èèyàn mi mọ́.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Ọlọ́run ò ní jẹ́ ara burú. Àmọ́ ọmọ mi, ṣé o fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Kò sí ohun kankan tí bàbá tiẹ̀ lè ṣe o. Ìgbìyànjú lásán nìkan ni gbogbo wa lè gbà. Nítorí pé Ọlọ́run ọba tí ìwọ ń wò yẹn, Ọlọ́run ọba ló lágbára láti ṣe ohun gbogbo. Òun ló lè dá, òun ló lè pa, òun ló lè jí èèyàn. Sórí àbá tí èmi kan máa mú wá ni pé ẹ jẹ́ kí gbogbo wa jọ máa gbàdúrà. Ká jọ gbìyànjú láti gbàdúrà sọ́lọ́run ọba. Kí Ọlọ́run kó má fi Máyọ̀wá, kó má fi pa wá lẹ́kùn.
Àmín ya Allah.
Nǹkan ẹyọ kan ṣoṣo tí gbogbo wa lè ṣe nìyẹn. Àlàkíyàyé, aburú kankan ò ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Ṣó ti gbọ́?
Àmín màmá mi.
Àmọ́ ṣé àwọn dókítà tiyín ni wọ́n sọ wípé ọjọ́ 7 péré ló kù fún Máyọ̀wá láti lò ní ilé ayé?
Bẹ́ẹ̀ ni màmá mi. Nǹkan tí àwọn dókítà tí wọ́n, nǹkan tí wọ́n sọ fún òun nìyẹn.
Ẹ dákun, ṣé àwọn lọlọ́run ni?
Tọ̀.
Ṣé bó ni àwọn ti mọ̀ wípé ọjọ́ báyìí, ọjọ́ báyìí lẹ̀dá alààyè kan ó lò lórí ilẹ̀ alààyè?
Tọ̀ màmá mi, nǹkan tí ó yà èmi gan lẹ́nu náà nìyẹn. Ìgbà tí Máyọ̀wá sọ fún èmi wípé àwọn dókítà sọ fún òun pé òun ti ní ọjọ́ tí òun máa kú. Lèmi bá sọ fún un pé kò sí ikú ẹ̀dá kankan lọ́wọ́ ènìyàn. Ọwọ́ Ọlọ́run Allah òun ni ikú wà. Ọlọ́run ni ọba tí ó ń pa ènìyàn. Ọlọ́run ni ọba tí ó ń jí ènìyàn.
Bẹ́ẹ̀.
Nǹkan tí èmi náà sọ fún nìyẹn, àmọ́ màmá mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi bá bàbá sọ̀rọ̀. Èmi ò tún fẹ́ fi ojú sunkún ẹnì kankan mọ́.
Ọlọ́run ò ní jẹ́ ká fojú sunkún ara wa, ṣó ti gbọ́? Èmi ò bá bàbá tiẹ̀ sọ̀rọ̀ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run ọba. Aburú kankan ò ní ṣẹlẹ̀ sẹ́nìkẹ́ni.
Ẹ ṣé màmá mi.
Ṣó ti gbọ́? Mọ́ sunkún mọ́, mọ́ sunkún mọ́. Ah, ọjọ́ 7.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Ọlọ́run jọ̀wọ́ bá mi dá Máyọ̀wá sí. Ọlọ́run má jẹ́ kí Máyọ̀wá kú. Ọlọ́run jọ̀wọ́ bá mi dá Máyọ̀wá sí. Ọlọ́run jọ̀wọ́ má jẹ́ kí Máyọ̀wá kú. La ilaha illallah, la ilaha illallah. Ọlọ́run jọ̀wọ́ jẹ́wọ́ wípé ìwọ ni ọba tó tóbi jù gbogbo àgbáyé lọ. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Ọlọ́run jọ̀ọ́ bá mi dá Máyọ̀wá sí. Ọlọ́run jọ̀ọ́ bá mi dá Máyọ̀wá sí. Ọlọ́run má jẹ́ kí Máyọ̀wá kú. Ọlọ́run má jẹ́ kí Máyọ̀wá kú. Ọlọ́run jẹ́wọ́ wípé ìwọ ló tóbi jù. Ọlọ́run jẹ́wọ́ wípé ìwọ ni ẹ tóbi jù. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Mo ti rí o. Ẹ ṣe bẹ́ẹ̀ rà. Ṣe bẹ́ẹ̀ rà.
Èmi ò rí. Èmi ò fojú mi rí. Ọlọ́run má jẹ́ kí n fojú mi rókù ọmọ mi.
Ẹ sọ̀rọ̀ kúrú. Bọ́lá ìṣiṣẹ́ kúrú ní. Ọlọ́run o.
Ǹjẹ́ bó báwo lẹ ṣe ń ṣe báyìí? Ṣé ó yẹ kẹ́yìn náà tún máa ṣe bí obìnrin ni? Ẹ̀yin tó yẹ kẹ́ máa ká ọmọ mi, ṣé ó yẹ kẹ́ tún máa ṣe báyìí ni?
Èmi lè jẹ́ lọ́wọ́ obìnrin ẹni dídé we are all human being. Ẹ̀wẹ̀ ẹni lè jẹ́ lọ́wọ́ jájọ ṣe díje nílé. We are all collabo nínú ilé káwọn máa ṣe díje gúgúgú díje wọ́wọ́wọ́. Ah, Ọlọ́run, ah, ẹ mú olódodo síwájú ìparun. Ẹ mú olódodo síwájú ìparun. You took the righteous one before the righteousness. Which one?
Ọ̀rẹ́ mi dà.
Ó jẹjẹrẹ yẹn. I'm broken. I'm breaking the heart of everybody. It's a broken person. Ẹ̀yin náà má tún fẹ́ jù, ẹ má tún kú.
Ọlọ́run o, Ọlọ́run adẹ̀bẹ́ o, adẹ̀bẹ́ tó pé àfẹ́rẹ́ eléyìí.
Ah! Olódodo. Abẹ́ o. Abẹ́ o, egbò o. Ẹ wò ẹ ṣé kí pé àwọn pásítọ̀ ẹ ṣé kí pé wọ́n. Torí sọ mi lè fojú ró wọ́n wá pálẹ̀ mọ́ dédé bíi ìdílé ẹ̀jẹ̀ máa ń lọ.
Ẹ ti pè wọ́n ni.
Bí ìpè wọn sọ̀rọ̀ Kẹ́hìndé. Ẹ fún mi ní fóònù ẹ̀ jẹ́ kí n pè wọ́n.
Olúwa, ilé pọ̀ jù ọ́.
Ọ̀pọ̀ o, ọ̀pọ̀ o. Lọ jẹ́ kí nọ́mbà wọn lọ o.
Ọlọ́run.
Wọ́n nọ́mbà bí sí o. Ah, you're welcome.
Mommy, Máyọ̀wá ńkọ́? Àbí ó ti.
Ó ti ṣe bó ṣe fẹ́ ṣe o.
Ah, oh God, oh God, oh
Ó ti ṣe.
Ó wà nù yàrá.
God.
Ó ti ṣe bó ti fẹ́ ṣe.
Ah, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ, oh God. Nọ́mbà wọn bí sí o.
Ó jẹ́ tún pé.
Hello.
Mọ́mí, ṣe fẹ́ sọ pé wọ́n yàrá ni? Mo rí yàrá. Mo rí yàrá mi yàrá, mo rí. She's not there.
Not possible.
Ó wà nù yàrá.
Kò sí bẹ́ẹ̀.
Ebi bẹ́ẹ̀ mo fi sí látànà ìgbà tán ti sọ pé ó máa dákẹ́ lálẹ́ àná mọ́ àárọ̀ yìí ló dẹ̀ ti tilẹ̀kùn ẹ̀ mọ́rí. Ibẹ̀ ló wà.
Ìgbà wo lẹ yàrá kan lè fílẹ̀ sí ni àbí yàrá yín ló wà ní?
Wọ́n ló máa ṣaláìsí wọn ní wọn lọ́mọ mi máa pòórá o. Wọn lọ́mọ mi máa pòórá o.
Mọ́mí, ẹ ní sùúrù, ẹ farabalẹ̀. Ibo gangan ni ẹ̀yin fi sí?
Ṣùgbọ́n yìí pé ńgbà tó ti sọ pé ó máa ṣaláìsí lánàá mọ́júmọ́ àárọ̀ yìí, èmi dẹ̀ ti ń rápẹ̀rẹ̀ lèmi ṣe ti wà nù yàrá. Ìgbà tó dẹ̀ di láàárọ̀ yìí, mo mọ̀ pé inú yàrá ẹ̀ náà ló ṣì wà. Látànà ló ti wà bẹ́ẹ̀ kí ó lè jáde, kó lè rìn débi tó máa jáde.
Ẹ jẹ́ ká lọ.
Ọ̀rọ̀ burúkú ni ìtòsọ ò ṣe ní rọ́mọ nù ilé.
Ìyá ni mo ti.
Ìjẹ̀bú ó bá mi rí ní kọjá rárá.
Mi sì gétí o. Mi sì gétí.
Látànà.
Ẹ ṣe mi jáde ṣe mi lè wọlé, ta ló wọlé, ta ló jáde kẹ. Mi mà sì gétí o. Mi sì gétí.
Oṣù ọ̀pọ̀ mọ̀ pa.
Ah!
Mímọ́ lòkùn náà actually suspecting you.
Suspecting?
I'm suspecting you. You don't suspect. Ṣé ìbò wọlé ni?
Nàrà ẹ̀ ṣàjọ gbẹmúlé.
Mo máa sọ pé mo máa pòórá kẹ́. Àbí lórí bẹ́ẹ̀dì rárá.
Wàhálà ti ṣẹlẹ̀. Ojú sunkún ọmọ ẹlẹ́ẹ̀kejì, mi ò rí o, mi ò rí o, mi ò rí, mi ò rí, mi ò rọ́mọ.
Màmá, ẹ jọ̀ọ́, ẹ dákun, Máyọ̀wá dà?
Ó bá mi rí Máyọ̀wá. Mo rò pé o fẹ́ sọ fún mi wípé orí Máyọ̀wá ni.
No, kí ló ṣe Máyọ̀wá?
Máyọ̀wá ti ṣaláìsí. Ó wà lókè.
Ṣé èèyàn kọ́kọ́ wá? Ó èèyàn kọ́kọ́ wọlé.
Ẹnìkan ní wọlé, ẹnìkan ní jáde.
Kò sí géètì fún yàn.
Ẹlẹ́ni lè jáde, sẹ́ni lè wọlé o.
Ayọ̀wá. Ẹ gbà mí!
Oh my God. Oh my God, kí ló ṣẹlẹ̀? Ẹ́! Mama. Hey! Wait, wait, wait. Stop, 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 stop.
I'm alive, babe. I'm alive. I'm not dead. I'm alive.
Máyọ̀wá, mọ́mí, but sọ pé ó ti kú náà.
You were supposed to be dead from last night. Or bóyá bí àárọ̀ yìí.
Exactly. Bí èmi náà ṣe jí láàárọ̀ yìí, ó yà mí náà lẹ́nu 'cause ara mi dá ṣáká. Ah, mi ò get ara mi náà. Wọ́n ní mo ṣe ní kí n wọnú bathroom lọ. Bí gbogbo yín ṣe kúkú ń wá lẹ́yọ̀ kọ̀ọ̀kan tẹ́ ẹ̀ ń lọ. Wọ́n ní mo mọ̀, but I've not gotten myself yet. Until tí Bíńtà wọnú ilé wá.
But mo wá wo yàrá, mo rí ẹ yàrá, àbí mọ́mí?
Àmọ́ ọkàn wo tiẹ̀ sọ pé ká check bathroom bóyá wà ń bẹ̀.
Èmi àti mọ́mí náà wá sókè.
Bathroom ni mo wà. I'm not dead, I'm alive. I'm well. In fact, I'm healthy. Feel more alive than ever. Alhamdulillah. Alhamdulillah. Ṣé ẹ̀yin rí nǹkan, màmá? Ṣé rí nígbà tí èmi wá sí bíbá yìí? Òun ni Máyọ̀wá fi ẹnu ara rẹ̀ sọ fún èmi pé òun ní ọjọ́ tí òun máa kú.
Èmi wá rò wípé kò sí ikú kankan ní ọwọ́ ẹ̀dá ènìyàn. Ọwọ́ Ọlọ́run nìkan ni ikú wà. Kì í ṣe ọwọ́ èèyàn. Èmi bá gbéra ni mo lọ sọ fún màmá àti bàbá títí èmi. Ni wọ́n bá sọ wípé òun tọ́ pé ikú ò sí ní ọwọ́ ẹ̀dá alààyè kankan. Ilá àyàfi Ọlọ́run ọba nìkan ni ó lè pa Máyọ̀wá, òun náà ni ó sì lè jí Máyọ̀wá.
Yeah, I remember I said the same thing.
Nítorí pé òun nìkan náà ni ó ní ẹ̀mí gbogbo èèyàn ní ọwọ́. Ẹ̀mí wa kò sí lọ́wọ́ àwọn dókítà, kò sí lọ́wọ́ èèyàn kankan. Ọlọ́run ló bá tó ń pa, Ọlọ́run ló bá tó ń jí. Àmọ́ àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run wípé Máyọ̀wá ò kú. Máyọ̀wá títí èmi ò kú. Alihamdulilayi, Ọlọ́run ọba a máa dúpẹ́ o, mọ́mì.
Ọlọ́run ṣeun.
Olúwa ṣe
Ọlọ́run ṣeun.
tó ṣe wà yìí, ò kú báyìí, ò kú. Olúwa ṣe o, Olúwa ṣe.
Baby, baby, baby.
Babe, I'm alive.
My daughter is alive.
I'm alive. I'm not dead.
Peter, ó máa ṣe, mo máa dúpẹ́. O ṣeun gan ni o. Ṣé mo dúpẹ́ o. Ṣé mo dúpẹ́ o. Ṣé mo dúpẹ́ o.
Ẹ jẹ́ kí n rọ́nà lọ, káráyé má pa kádàrá dà, kórí mi bá mi ṣe, kí màmá lè jẹun ọmọ. Ẹ jẹ́ kí n rọ́nà lọ, káráyé má pa kádàrá dà, kórí mi bá mi ṣe, kí bàbá lè jẹun ọmọ, kí màmá lè jẹun ọmọ, kí bàbá lè jẹun ọmọ, kórí mi bá mi ṣe, yóò bá mi ṣe, kí bàbá lè jẹun ọmọ, kí màmá lè jẹun ọmọ, kórí mi bá mi ṣe. Sí, àtẹ̀wọ́ ọmọ ò bá la, a ò mẹ́ni tó kọ́, a ò mẹ́ni tó kọ́, a ò mẹ́ni tó kọ́. I pray for grace, oh, and I pray for blessing. Kí n bólóore pàdé o, we go help my destiny. Yes, I pray for grace and I pray for mercy. Kí n bólóore pàdé o, we go help my destiny. Ẹ jẹ́ kí n rọ́nà lọ, káráyé má pa kádàrá dà. Kórí mi bá mi ṣe, kí màmá lè jẹun ọmọ, kí bàbá lè jẹun ọmọ, kí màmá lè jẹun ọmọ, kórí mi bá mi ṣe. Ẹ jẹ́ kí n rọ́nà lọ, káráyé má pa kádàrá dà. Kórí mi bá mi ṣe,